Àtúndé bá a ṣe ń dé o, kì í ṣàwa náà, Ọlọ́run ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We give glory to God. You're welcome back to this very page, Ọ̀gbẹ́ni Bobby backup page. How are you doing? How are you enjoying your Sunday? Happy weekend once again. Tomorrow is Monday. Remember, a new week, a new start. Give it all it takes. Prepare yourself. Plan ahead, because he who fail to plan well is planning to fail. As simple as ABC. Èmi Ọ̀gbẹ́ni Bobby náà ni a fi ìbò bẹ̀rẹ̀. Mo ti sọ pé lórí ìkànnì yìí, we go dey mix am, we go dey mix am. As you dey enter, help me dey share this program, abeg. Help me dey totori people, dey torchlight am, make e dey go, make you dey spread, make people know say we don come online. And today na our giveaway day. We go give 10 people 5 5,000 today, and if we get more, if it happens that we get more contribution, we will still give more than that. But it is certain that if time permits, tonight we're going to give 10 people 5 5,000 if we all cooperate and we behave well. If we all comport ourselves well, because onírọ́ ti pọ̀ jù, ẹni tí ò nídìí owó mo ṣáà náà ranjú mọ́ ojú kòkòrò lẹ́lòmíì fi ń gbà á. Ṣàfẹ́mi náà, mo ti pẹ́ lórí ìkànnì yín, àjọmọ́ pín kínní ni ẹni tó nídìí owó là ń fún. Ẹ jẹ́ á mọ̀ ṣàánú ara wa. Ó dáa, ká tó wá bẹ̀rẹ̀, kì í ṣe giveaway la máa fi bẹ̀rẹ̀. Tẹ́ ẹ̀ bá ti lè pín program yìí kó débi tó yẹ ó dé, tá a bá ti lè rí iye èrò tó yẹ ká rí, torí this is not just a program. Apart from the fact that we're going to give you informations, we're going to give you advice, and we're going to address the issue on ground about Japa and the rest. So many people are asking me questions, even on monetization of Facebook, even though that is not the main projection for this evening's live show. The main reason for this live show is to carry out the project or the assignment given to me by one of our supporters here in the name of Mrs. Adeboye that gave us 50,000 yesterday and told us to give it to 10 people. That is the main purpose we are here. And I hope she's going to join us soon. But in the midst of that, let me quickly share this program to the other page so that people can get to see it and come on board. N tí mò ń gbìyànjú àti sọ náà ni wípé lónìí a tún gbà yín níyànjú, a máa gbà yín nímọ̀ràn lórí ọ̀rọ̀ jápa, ṣùgbọ́n a dẹ̀ tún máa sọ ohun tó wà ńlẹ̀ fún yín. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìdí tá a ṣe wá gangan ni láti wá pín owó tí ìyá wa Adébóyè láti US tán fún wa lánàá. Gbogbo eléyìí tí wọ́n fún wa tẹ́lẹ̀, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún wa, torí wọ́n ní bọ́mọdé dúpẹ́ oore àná, yóò rí mi ìgbà. A dúpẹ́ o, a dúpẹ́ pẹ́ òkun, ṣùgbọ́n a ti ná tán, a ti ná tán, bóyá 2,000 ló kù ńlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ìyá wa Adébóyè tún fún wa kún ló jẹ́ ká rí owó tá a máa pín lónìí. Ká tún tó ná yẹn náà tán, mo mọ̀ wípé a tún rí tọ̀la. Ọlọ́run ní bá wa ṣe lórí ètò yìí. Before we finish spending this one, we go see another one wey we go spend tomorrow. I pray that it continues like this. I pray that it continues like this. And I pledge that we will be truthful, we will be honest, and we will be loyal. Mo gbọ́wọ́ mi sókè. Ẹ̀yin náà mọ̀ pledge bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá nílò ìrànlọ́wọ́ àwọn tó ń support wa, ẹ gbọ́wọ́ yín sókè níbi tẹ́ ẹ bá wà. Èmi ò rí yín o, ṣùgbọ́n ẹ gbọ́wọ́ yín sókè níbi tẹ́ ẹ bá wà wípé I pledge, kò ń ṣe to Nigeria, my country, this time around you. I pledge to God and to Ọ̀gbẹ́ni Bobby that I will be truthful, I will not lie to collect money on this page. So help me God. Amen. Ẹ̀hẹ́n, bá a ṣe sínú. Ẹ má sì gbàgbé wípé lórí ìkànnì, gbogbo ẹ̀yin gbọ́ yìí sọ yìí tutukutu tẹ́ ẹ̀ ń sọ̀sọ́kùsọ kiri pé Kìrìsìtẹ́nì nìkan ní tiẹ̀ ń fún, kò fún mùsùlùmí, kò ṣe nǹkan kan. Ìjà tẹ́ fi kó bára yín, tẹ́ fi dé irú ipò tẹ́ wà yìí ní Nàìjíríà náà rèé o. Àwa ò fi ṣe tẹ̀sìn bí o, a ò fi ṣe ti ẹ̀yà. À ń fún Yíbò, à ń fún Haúsá o, ẹni tó bá ní ìdìrànlọ́wọ́ là ń fún. A dẹ̀ fi ṣe ti ẹlẹ́sìn, bóyá Kìrìsìtẹ́nì àbí gbogbo àwọn tá à ń fún, a béèrè lọ́wọ́ wọn wípé ṣé ẹlẹ́sìn kan báyìí ni wọ́n. A ṣe yẹn o. Bẹ́ẹ̀ sì ni lẹ́ni náà, a tún máa gbé bàbá wa kan wọlé, ẹni Ọlọ́run mọ̀, ẹni Ọlọ́run dá. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ló mọ̀ wọn náà kó tó dá gbogbo wa, lọ́lọ́run mọ̀ kó tó dá wa, gbogbo wa náà sì lọ́lọ́run dá. Ṣùgbọ́n ẹni Ọlọ́run dá, wọ́n wà lórí wheelchair. Ojú ti rí, ojú ti rí gan-an gidi. A máa gbé wọn wá torí ẹ̀. Ìdí tá a ṣe fẹ́ ṣe léyìí ni wípé wọ́n ti wà pẹ̀lú wa tipẹ́. Tá a bá tí network wọn bá dáa, á gbé wọn wá. Ẹ lè rí condition tán wà gangan, ẹ lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ń sáré wá gbà, ìmí ò sí lórí page, ìmí ò bá wa pín program rí. Ó ti ẹ̀ dùn mí lánàá, mo ṣe àwọn mistakes kan lórí yesterday program tó jẹ́ wípé àwọn tá a fún ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn follow wa o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ bá dórí page wọn, wọ́n bá wa pín fídíò rí, and we will stop that. We won't give audience to such people again. So as far as this night program is concerned, I will take my time. I will slow there. I will take my time while on the program. I will check with my second phone if you have ever shared any of our videos. And tí o bá ti share video wa, boom, gbọ́n ni. Then secondly, ṣé ọ̀rọ̀ mi yé wa? Kẹ má sọ pé Bobby ṣe kinní kan. Mo dẹ̀ máa pick lórí fídíò tábà tó bá ti yá, a máa make request and I will be picking, and I won't pick according to bóyá religion or whatever. I will pick on a free spree, da free láti mọ pick orúkọ. Èyí tẹ́ bá dẹ̀ ti gbowó rí, ẹ má lọ lo profile míì tún wá gbowó ń bí o, torí mo gbọ́ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ́ níbi profile méjì mẹ́ta. Ìbí ò lọ gba profile ọkọ ẹ̀ bá ń sí Facebook rẹ, bá ń sí mo ti fi tèmi gbowó lánàá, wọn mo tún fẹ́ fi mí gbowó lé ní ẹ. Ara rẹ ló ń ṣe o, torí ẹ̀yin ọmọ Nàìjíríà, ìsọnù yín pọ̀ jù, ìsọnù yín pọ̀. Torí ẹ̀ náà làwọn ẹgbẹ́ APC, àwọn Desmond Elliott, àwọn gang wọn náà ṣe ń pín perfume káàkiri fún yín. Ṣé perfume ló kàn nínú gbogbo eléyìí ẹ? Tí ìbá sì ṣe fídíò give away, ẹ ní pín, you won't. Ẹ dẹ̀ fẹ́ ìrànlọ́wọ́, ẹ̀yin ò dẹ̀ fẹ́ ràn yàn kan lọ́wọ́. Ayé ò rí bẹ́ẹ̀, ayé ò rí bẹ́ẹ̀ rárá rárá. Bu fún mi, bu fún ẹ, làkèrè ń dún lódò. Ọ̀rọ̀ ọmọ Nàìjà téèyàn bá fọkàn sí, ó máa súyàn pátápátá, téèyàn tiẹ̀ nífẹ̀ẹ́ ṣe nǹkan kan lọ́rọ̀ ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n inú mi dùn pa àwọn kan appreciate wa. Ẹ̀yin tèmi, gbogbo yín, gbogbo wa, gbogbo wa la mọ̀ọ́rẹ́. Àwọn kan tó ṣẹ̀ ń join wa tá a mọ ibi tí wọ́n ti wá sí lé wọn dànù, a kàn ń pariwo náà ni, wọ́n ní lọ tó bá ti dọ́rọ̀ owó. Ṣùgbọ́n nínú gbogbo eléyìí tá a wá ń sọ yìí náà, ẹ tí ì pín kínní yìí o. Èèyàn mẹ́sàn-án ni mò ń wò yìí o, èèyàn mẹ́sàn-án ẹ àti ìbẹ̀rẹ̀ program rárá rárá. So a mọ̀ pé àwọn èèyàn nídìí owó. N táwa náà dẹ̀ ń gbìyànjú àti ṣe yàtọ̀ sí wípé àti ẹ̀ ń rówó díẹ̀díẹ̀ gbà látọ̀dọ̀ àwọn tó wà lókè. Gbogbo àwọn tó ń fún wa lówó yìí, èèyàn kan ṣoṣo ló ti fún wa lówó láti Nàìjíríà. Ìlú òyìnbó ni gbogbo wọn wà. Àwọn tó dẹ̀ láwọn máa fún wa náà tá a rí wọn lórí ètò lánàá tán láti Nàìjíríà làwọn ti wá, àti rí wọn látànà, owó kankan ò tí ì wọlé o. Ìyá wa Adédàpọ̀, gbogbo yín lẹ ti rówó yín. Gbogbo ẹ̀yin tẹ́ gbowó lánàá pátápátá, gbogbo yín lẹ ti rówó yín o. Mo dẹ̀ ti rí i pé ẹ ti sọ sábẹ́ post yẹn wípé ẹ ti rówó. Gbogbo owó tá a pín lánàá la ti ṣe o pátápátá. Bàbá wa Musiliu Sọ́líù, ẹni Ọlọ́run ò pa, ǹjẹ́ ṣé kí n gbé yín wọlé ní ìsìn ni kó tó di pé yóò pẹ́ jù? Mo fẹ́ kérò pọ̀ náà kí n tó gbé yín wọlé. Ẹ ṣì wà lórí program, ṣẹ gbọ́? Ẹ ṣì wà lórí program, á gbé yín wọlé. Àwa ò sì fi ṣe pé àmọ̀ọ̀yàn kan, irú bí mo ṣe mọ̀ọ̀yàn tó ń sìn tán dẹ̀ fún mi lórí ọ̀fẹ́ àti há owó yẹn, mo lè lọ kó fáwọn kan tí màá ní kán wá bá mi lórí ìkànnì. Ṣùgbọ́n àwa ò ní ṣe bẹ́ẹ̀. Kí gbogbo ẹ lè yàtọ̀ náà láyé ń ṣe gbogbo eléyìí, ká tún fi dára wa lẹ́kọ̀ọ́ wípé sẹ́ láàárín ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà àtọmọ Nàìjíríà tó wà lókè òkun, a fẹ́ kí ìbáṣepọ̀ tó múnádóko padà sáàrin wa.
Ẹ ti sọ àwọn tó wà lókè òkun, àwa tá a wà lókè òkun, ẹ ti sọ wá lẹ́nu. Wọ́n dẹ̀ ń sá, ọ̀pọ̀lọpọ̀ tó wà lókè òkun náà ń sá fẹ́yìn tẹ̀ wá Nàìjíríà ni. Oníkálukú ló dẹ̀ ní reason ẹ̀. Ẹ ti sọ wá lẹ́nu. Ẹ lóòótọ́ ní Nàìjíríà, ẹ lóòótọ́. Ìyá wa Adéníyì Adéfọláṣayọ̀, ọkùnrin àná tẹ̀ pàkíyèsí mi sí lórí program àti ìrọ́wọ́ wọn. So gbogbo eléyìí tí mo ṣe ń tẹnu mọ́ ni wípé kẹ́ lè mọ̀, gbogbo àwọn tí wọ́n bá láwọn máa fún wa lówó tó ṣe ìṣẹ́jú yín, tá a bá ti rọ́wọ́ wọn, á sọ fún yín. Kì í ṣe pé bóyá a fi ń báyàn kankan lórúkọ jẹ́, ṣùgbọ́n ká lè fi mọ̀ bóyá àwọn náà ti gbàgbé pé àwọn promise wa, àti wípé bàbá wa kan náà, mi ò tiẹ̀ tí reach out sí wọn bẹ́ẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin tèmi, ta ló gbowó ní comment section? Then ẹ má lọ máa bá àwọn èèyàn o tó ń fún wa lówó. Tí àwọn supporters wa bá wá, tó bá sọ wípé ẹ wá ń bá àwọn lẹ́yìn nítorí pé àwọn náà wà lórí program, torí ẹ̀ náà ṣe ní ká má máa dárúkọ àwọn, ṣùgbọ́n a fẹ́ dárúkọ wọn torí gbogbo àdúrà tẹ́ ń gbà, ká fi sọ orúkọ, ká fi sọ orí orúkọ wọn. Ẹ má lọ máa bá àwọn supporters wa lẹ́yìn, abẹ́yìn ni o. Ẹni wọ́n bá fi lè sọ bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ give away á kúkú dẹ́kun ẹ̀, torí àṣejù wa pọ̀ Nàìjíríà. Bá a bá ti ba ibì kan jẹ́, a kì í dẹ̀yìn, bá a sì mọ lọ káàkiri ni. Ẹlòmíì ti mówó mọ́tò ẹ̀dá ní báyìí nírọ̀lẹ́ tí ó fi wọ mọ́tò. Bó ṣe ń lọ lórí street Facebook ni ó mọ̀ lọ látòrí péèjì èèyàn kan síbì kan, ni ó mọ̀ sáà wá tí ò sọnù kiri. Tẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń wá sínú DM mi, ẹ sọ nǹkan nù dénú DM mi o. Èyí tí ń bá rí fínú DM mi, mo rí fínú o. Ẹ má dénú DM mi wá béèrè owó. Ẹ bá fún mi lówó, ẹ mọ̀ bọ̀, ṣùgbọ́n pé ẹ dénú DM mi wá béèrè owó, torí tán bá fún mi náà, ọ̀dọ̀ yín ni mò ń kó bọ̀. Ìta gbangba láti ń fúnra wa lówó. Ẹ má wàá béèrè ní ìdákọ̀ǹkọ̀ àbí ìdákọ̀ǹkọ̀, ẹ má wàá béèrè nínú òkùnkùn. Ẹ kìíní kan kìíní kan, ìrọ́. Èyí nìkan kọ́ lẹ ní nọ́mbà mi. Nígbà tí n bá ń bá gba bíi 100 messages tí gbogbo ẹ̀ sì dá lórí ẹ, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, ẹ tailor ni mí, ẹ barber ni mí, kìíní kan ni mí, kí ló dé? Ah, ngbà 100 messages, mi ò tiẹ̀ mele tí máa kà mọ́, ohun gan jọra wọn létí mi. Màá tún sùn báyìí, wọ́n tún mọ̀ rí message lójú àlá pé ẹjọ́ ẹ ṣàánú wa. Kí ló mo mọ̀ wá rógó báyìí o? Wọ́n sì kìlọ̀ fún mi o, èmi ni mi ò gbọ́ o. Ọ̀dà á ṣe lè tá a bá ṣe àní ṣe jura wa lọ ni. Ẹ bá ń pín program yìí àti pọ̀ tó nípa ti ẹ̀yin tẹ́ ń bi mí lórí ọ̀rọ̀ travelling. A sọ díẹ̀ nú ẹ̀ lánàá, lẹ́ni a tún máa continue ìròyìn tá ti ẹ̀ jí bá láàárọ̀. The news wey we wake up to today is not a palatable one at all. Kì í ṣe ìròyìn gidi dáadáa. It's about Germany. Germany is about now, now, now as we speak, they are ready to deport 12,000 Nigerians. 12,000 Nigerians. 12,000, 1,000, 2,000, 3,000, 4,000, 5,000, 6, títí tó fi lórí 12,000 náà fẹ́ deport àwọn tí ò níwèé tán wà ní Germany. Àwọn tí ò níwèé tán wà ní Germany. Bẹ́ẹ̀ náà la sì ń pariwo jápa pé ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ, ẹ lè lọ. Mo dẹ̀ máa ń sọ lórí ìkànnì wípé ẹ máa ń gbọ́ táwọn Germany máa láwọn nídìí èèyàn fúnṣẹ́. We need people to come and take up jobs because of our economy. Kì í sì ṣe Germany nìkan ló ń pariwo ẹ̀ bẹ́ẹ̀. Nínú gbogbo àwọn aráàlú òyìnbó, orílẹ̀-èdè ìlú òyìnbó tó ń pariwo, pàápàá jùlọ ní Europe, wọ́n lé èèyàn padà náà. Ẹ wàá mọ̀ bí wọ́n wípé ó kí nígbà tẹ́ bá lé nídìí àwọn ọmọ Nàìjíríà tàbáwọn outsiders fún iṣẹ́, àwọn foreigners, kí ló dé tẹ̀ fún àwọn tí ò tí ì níwèé? Kí ló dé tẹ̀ fún wọn? Kì í ṣe pé wọn they travel without papers. Ọmọwùmí Ọ̀nàlúgà Sadiq, àwọn kan ń travel táwa gan ń gbà wọ́n yànjú, àwọn kan ń travel pẹ̀lú ìwé, pẹ̀lú visa, ṣùgbọ́n ìtumọ̀ ẹ̀ ni wípé visa kọ́ ló máa fún ẹ ní orí ọ̀fẹ́ àti dúró nílùú wọn pẹ́pẹ́pẹ́. Torí ẹ̀ ní categories of visas tó ṣe wà. Category tó bá wà, àwọn kan wà tó máa ń pè ní short visa, short visit visa, àbí kí náà ti ń pè, category ní category B, kìíní kan B, tourist, ó fẹ́ lọ kàn yẹ̀bẹ̀ wò. Àwa la wá ń takú sọ́rùn wọn, yàtọ̀ sáwọn tó ń gborí omi kọjá.
Àwọn tó ń gba Mexico wọ US gan, àwọn náà wọ́n gba visa dé. Abẹ́yìn ó wàá fẹsẹ̀ rìn láti Nàìjíríà dé Brazil kó tó wọ Panama, kó tó wọ Mexico? Kò possible. Àwọn wọn kò sẹ́ńtì yìí gbé bàálù, wàá gbé bàálù débì kan. Àwọn tó ń lọ láti Nàìjíríà náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń gborí omi, tó ń gba Spain, tó ń gba Algeria, tó ń gba Libya, ọ̀pọ̀lọpọ̀ tó ń gba Morocco, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́tò náà ń gbé láti bí láti Áfíríkà, torí Áfíríkà lájọ wà. So ìdí nìyí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀túmọ̀ kéèyàn lọ jàtìpó ní ìlú òyìnbó, kéèyàn lọ ṣe asylum, kó lọ seek fún asylum. Tó bá lọ seek fún asylum nínú onílùú, ìtumọ̀ ẹ̀ ni wípé òun gbìyànjú àti sọ fún wọn pé ibi tó o ti ń bọ̀ léwu. Lóòótọ́ o gbé plane wọlé, wàá ṣàlàyé bó ṣe kúrò nílùú ẹ, bó ṣe escape, then ewu wo ni o wà nínú ẹ̀. President yín Tinubu, òun náà ti jàtìpó rí, ó ti seek asylum rí nílùú òyìnbó, bóyá ní France àbí even ní US láyé ìgbà Abacha. Òun sá lọ nítorí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Nígbà tán dẹ̀ bí ìwé ìròyìn gbé gbogbo ẹ̀ gbé toró wà náà, àwọn NADECO ń gbà yẹn. So gbogbo ìwé ìròyìn tó gbé, ó lọ, òun náà lọ print gbogbo ẹ̀ jáde lórí online. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé orúkọ òun wà lára àwọn tí wọ́n ń lépa ẹ̀mí wọn. Wọ́n sì gbà láàyè kó dúró ń lu wọn. Ó sì ní iye ìgbà tí ó fi dúró, ó ní iye ìgbà tí ó fi ṣiṣẹ́ ní gbogbo time yẹn tó náà máa fi níwèé ìgbélùú. So ó ní categories. Àwọn kan wà tó jẹ́ wípé tán bá ti declare pẹ́mí àwọn léwu, wọn lẹ́tọ̀ọ́, wọn lórí ọ̀fẹ́ àti padà sílùú yẹn mọ́. Ọjọ́ tán bá padà sílùú yẹn, ọjọ́ yẹn náà máa lose right wọn. So ọ̀pọ̀lọpọ̀ gan tẹ́ rí yẹn tí wọ́n fẹ́ dá padà láti Germany, ìmí inú wọn níwèé. Ṣó ti yé yín? Ọ̀pọ̀lọpọ̀ wọn láti gbọ́ tí míì inú wọn ní ìwé tó jẹ́ wípé wọ́n ti ṣe mistake torí pé wọ́n ti pẹ́. Ẹ mọ̀ nígbà tó bá ti lo ọdún 10, 15 years nínú nílùú, tó ṣẹ̀ wá níwèé, tí wọn náà wá ní o ti miss ilé, jẹ́ kó o délé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò béèrè wò, wọ́n kàn gbé plane directly, wọ́n lọ Nàìjíríà. Ìgbà tán máa fi ní káwọn padà wọlé báyìí, láti ẹnu ọ̀nà náà ti dá wọn padà. Ìmí gba ìlú míì tún wọlé níbi tí ò yẹ kó gbà. So ọ̀pọ̀lọpọ̀ mistakes táwọn èèyàn ń ṣe leléyìí lórí ọ̀rọ̀ à ń lọ ìlú èbó. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Germany tó fẹ́ lé 12,000 people padà sílé. Ẹ bá mi share program yìí o, ẹ bá mi share ẹ. Germany tó fẹ́ lé 12,000 people padà sílé, ẹ tún máa gbọ́nú ròyìn wípé wọ́n ń wáyàn láti orílẹ̀-èdè láti foreign countries, àwọn foreigners to come and work in their country. Tí wọ́n ń gbìyànjú àti ṣe ni wípé wọ́n fẹ́ kẹ́ ẹ wọlé legally, wọ́n fẹ́ kẹ́ ẹ wọlé pẹ̀lú ìwé lọ́nà tó tọ́. Ṣùgbọ́n àwọn náà wọ́n ń jẹ lára wa. Gbogbo àwọn ìlú yìí ló ń jẹ lára wa. Ojú wọn ti là ládùúrú owó tá à ń kó lọ síbẹ̀, ládùúrú owó tá à ń kó s'account tàfi àwa là ń run economy wọn. Ojú wọn ti là nítorí wípé wọ́n ti mọ̀ pé máa kó s'account, wọ́n ti mọ̀ wípé àwọn school àwọn wọ́n máa rówó gbà lọ́wọ́ yín, wọ́n ti mọ̀ wípé bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń wáṣẹ́ tẹ́ fẹ́ wọlé sọ́dọ̀ àwọn, ẹ máa kówó s'account ju kí ẹ wá gbọ̀nà ẹ̀bùrú kẹ wá jẹ́ liability sí àwọn lọ́rùn. Wọn àwọn ò ní gbà. So wọn ò fẹ́ kẹ́nì kankan jẹ́ liability. Àwọn ìjọba ló wá ń pariwo nísìn. Wọ́n mú orin àbòsí bọ ẹnu. Olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Senator Akpabio, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ wípé kán jọ̀ọ́. For the first time wọ́n sọ̀rọ̀ jáde, wọ́n bẹ̀bẹ̀ wípé kán jọ̀ọ́, pé kí wọ́n mọ̀ lé àwọn ọmọ Nàìjíríà padà sílé. Ìyá wa Tósìn Adéyẹmọ, ẹ má jẹ́ kí Facebook block yín o. Mo appreciate àwọn messages yín. Ẹ má jẹ́ kí Facebook block yín. Mo nídìí yín bí dáadáa. Messages yín yẹn ti ń pọ̀ jù, wọ́n máa block, wọ́n máa restrict yín sìn. Ẹ má ṣe léra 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 léra. Ẹ má ṣe léra léra, wọ́n máa restrict yín. Mi ò dẹ̀ fẹ́ kán restrict yín. Àti ìyàwó Ọmọwùmí náà, mo appreciate yín.
Àtàwọn tí ò tẹ message náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣáà máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like. So orin àbòsí, orin ìbòsí, wọ́n ké ìbòsí jáde báyìí. Àṣé wọ́n tiẹ̀ lè pariwo, wọ́n lè ké bòsí jáde. Akpabio, ebe yìí lẹ̀ ń kówó jẹ, tẹ́ ń ná owó sórí mọ́tò bulletproof lọ́jọ́sí. Ebe yìí lẹ̀ ń pariwo káàkiri, tẹ́ sọ pé kánṣá ìpín yín ni. Ẹ̀hẹ́n, ó better kẹ́ máa tẹ love and like, ó better bẹ́ẹ̀ yẹn. Mi ò fẹ́ kán restrict ẹnì kankan lórí bíi débi pé ò ní lè comment. Ẹ̀hẹ́n, a máa tó wọnú ibi tá a ti èèyàn mẹ́sàn-án la rí tó ń wò wá. Ṣé ká kúkú pín gbogbo owó yìí ní àárín èèyàn mẹ́sàn-án yìí? Ẹ ká kúkú mọ́ ọ lọlé, torí èmi ń dúró de kérò pọ̀ tẹ́lẹ̀ ni, so that a lè gbọ́rọ̀, a lè gbé àwọn èèyàn wọlé, a lè gbọ́rọ̀ lẹ́nu wọn. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ gbowó náà tẹ́ tún padà wá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ìtumọ̀ ẹni pẹ́ mọ́ọ́rẹ́, torí ẹlòmíì àti sá, àti sá lọ. Mi ò tí ì gbéyàn wọlé ń sìn, ẹ má ti bẹ̀rẹ̀ sí make request, ẹ jọ̀ọ́. And Prince Agoro, ẹ má ti make request, mi ò tí ì gbéyàn wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbowó lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́, a dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ ti padà wá wò wá, ṣùgbọ́n ẹ mọ́ retí owó mi lónìí o. Àwọn míì la máa mú, àwọn míì la máa mú. Àwọn èèyàn share program, bóyá ká tún sọ di alẹ́, ẹ jẹ́ á sọ dalẹ́, torí nínú èèyàn mẹ́sàn-án tó ń wò mí, mo ti rí wípé bí èèyàn bíi mẹ́fà bí méje wà nínú wọn tán ti gbowó lórí ìkànnì. Ìyàwó Ọmọwùmí Ọ̀nànúgà Sodiq, ẹkúsẹ́rìn àdúgbò wa ni. So àwọn ìjọba ti mú ariwo ìbò sí bọ ẹnu ń sì pé kán jọ o, tán bá dá 12,000 people padà sílé, pé à wàhálà ni, kò síṣẹ́ tán bọ̀ wá ṣe ń lè, àti wípé irú wọn ló máa ń wá di jàǹdùkú sílé, tó rójú wọn ti là, wọ́n ti tọ́ ayé tó dùn wò. So tó bá padà sí Nàìjíríà, ó máa nira fún wọn. Ẹ mọ̀ gbọ́ lẹ́nu àwọn olórí yín. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn olórí yín gan stylishly, àwọn gan wọ́n fọwọ́ sí jápa ẹ lọ́nà ẹ̀bùrú, wọ́n fọwọ́ sí pé kẹ́ ẹ yá jápa àwọn ọmọ yẹn, káwọn ọmọ Nàìjíríà jápa, tóró ti dàrú mọ́ wọn lójú. Ṣùgbọ́n nínú dídàrú tó dàrú mọ́ wọn lójú náà, ojú kòkòrò wọ̀nbílíkì wọ̀nbìyà, ìmọ̀tara ẹni nìkan ó ń bá wọn jà. Wọ́n mọ̀nà tí kinní lè fi dáa, ṣùgbọ́n oníkálukú wọ́n yà níyà pé wọ́n fẹ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Ayọ̀bámi Motúnráyọ̀, please may Allah provide always, sir. Amen, amen ma, amen ma. Àwọn tó nídìí owó gangan la fẹ́ fún. Kì í kò sẹ́ni tí ò nídìí owó Nàìjíríà, ṣùgbọ́n category àwọn tá a fẹ́ fún lẹ́nìí kò ń ṣe category sáré wá gbà, kò ń ṣe category ẹ̀ mo máa bá yín pín kínní. No, yes, ẹ bá ń bá wa pín, adúpẹ́, ṣùgbọ́n àwọn tó need, tá a bá ti wá ráwọn tó need yẹn làáṣẹ̀ wàá wò pé iṣẹ́ máa bá wa pín program. Ẹ má ṣì mí gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ káàkiri lórí comment, ẹ me, I used to share your videos, I used to come on live, I used to ṣe torí owó lẹ ṣe ń come on live ni? Ṣé torí owó lẹ ṣe ń join program ni? I have joined you tètè, I have been here since yes. A dúpẹ́ lọ́wọ́ yín, a jọ ń gbádùn ara wa ni, a jọ ń kọ́mọlùbọ́, a jọ ń fara yíra wa ni. Ṣùgbọ́n àwọn tó ṣaláìní la fẹ́ fún, kì í ṣe torí pé tá a bá ní ká mọ̀ pín nítorí pé ẹ wà lórí ìkànnì yìí, 85,000, more than 85,000 followers, ẹ̀yin family kì mí tèmi mọ́ ń pè family ló wà lórí ìkànnì. Ká wá pín 5,000 fún gbogbo yín, ẹ bá ń times kìíní ẹ̀, iye salary mi mélòó ní bí, ẹ bá ń times yẹ. So a lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àfi tá a bá rá àwọn supporters wa, bóyá kan ṣe birthday nínú wọn, àbí kinní kan, àbí wọ́n kàn fẹ́ yọ̀ fún wa, bóyá jẹ contract kan pé ó dá Bobby àrántí ẹ̀ bá ń fáwọn èèyàn yín, ìyẹn la lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò ní láàárín wa, pàápàá jùlọ nínú bí èèyàn ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí nǹkan wọn gógó, ṣùgbọ́n nínú ọba tá a bá tún ti wá mú wọn jáde, á tún wá wò bóyá ara wa ni wọ́n. Torí ẹ̀ la ṣe ń pariwo wípé àwọn tó ṣẹ̀ ń join wa, á ní gbà kankan wàá fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ. Ẹ ṣe Akódù Rebecca, ẹ máa ẹ̀dẹ̀ máa worú ìyá wa Akódù Rebecca yìí. Àná tán wá tán make request, mo sọ fún wọn, mo ní kán má make request, kán gba àwọn èèyàn láàyè, àwọn tó ti wà tán tí gba owó rí.
Ara àwọn tó ní understanding nìyẹn. Wọ́n dẹ̀ fi yẹn bá mi jà. Wọ́n tún ti débí lé ní ìsìn tó tún sọ share, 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 share. Activeness is the best. Ẹ ṣé. Bó ti jẹ́ pé yìí náà sá lọ ńgbà kan, àárín gbogbo àwọn tá a jọ bẹ̀rẹ̀ program yìí, àárí kankan nù wọn. Ara àwọn tá a máa fún lówó lénìí, mo ti rí kan nù wọn. Èmi náà mo fẹ́ lo authority mi, wọ́n mú àwọn kan, wọ́n mọ̀ọ́mọ̀ mú àwọn kan, àwọn 10 tá a máa fún 5,000. Mo ti rí ìyá kan, ṣùgbọ́n wọn ò ní dárúkọ wọn ní ìsìn, wọ́n mọ̀ dẹ́yìn ni. Èyí tó bá tètè lọ́nu yín tó ń bínú, tó fi bínú wọlé, tó tún fi bínú jáde, ẹ̀ mọ̀ lọ, ẹ̀ á mọ̀ dẹ́ra wa ni. Oyèdélé Àkànní Gabriel, please help me. Ọlọ́run yóò help yín. Ẹ lè rí help gbà lórí ayé Oyèdélé Gabriel. Adúpẹ́, Olúwa bá wa help wọn, Ọlọ́run ó help gbogbo wa lénìí. So lórí ọ̀rọ̀ ti jápa, ìyẹn ò wá ní kẹ́ ẹ mọ́ travel o. Ṣó ti yé yín báyẹn? Ìyẹn ò ní kẹ́ ẹ mọ́ travel, ṣùgbọ́n ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni wípé pẹ̀lú 12,000 people tí Germany fẹ́ dá padà sílé, o ní láti mọ̀ nípa tó ń tán pè ní asylum. Mọ́ torí wọ́n ti fún wọn visa 3 months, o ti wọ ìkan nínú ìlú ní Europe, ó wá ní ìwọ náà ti dọba nìyẹn. Àìmọye àwọn èèyàn ní òdọba tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri o. Nǹkan kan tó dẹ̀ wà fún ìtumọ̀ ẹ̀ ni wípé o lè má lè ṣiṣẹ́, ó tiẹ̀ lè ṣiṣẹ́ ni. Seasonal jobs gan-an, agídí ló máa fi rí nítorí pé ò níwèé. So ètò wà nílùú wọn, wọ́n á fi ẹ́ sí camp, ibi tí wàá ti tẹ́ pẹpẹ ìwé ẹ wípé àwọn document ẹ rèé, bọ́n ṣe fìyà jẹ ọ́ rèé, ibi tó ti ń bọ̀ rèé. Ẹlòmíì ń lo ọ̀rọ̀ Boko ní Nàìjíríà, ẹlòmíì ń lo ọ̀rọ̀ Fúlàní herdsmen láti fi support story ẹ̀, ẹlòmíì ń lo oríṣiríṣi nǹkan, ẹlòmíì ń lo kíní EndSARS yẹn láti fi gba ìwé. Àwọn ọmọ yín míì sì rèé, wọ́n ń di gay. Gbogbo ohun tí wọ́n ṣáà máa múlẹ̀ tán máa sọ fún orílẹ̀-èdè yẹn wípé nítorí wípé Nàìjíríà ń lé ẹ̀mí àwọn, kí ló ṣẹlẹ̀ tó fi ń sábọ̀, tó fi fẹ́ ṣàtìpó nílùú wa? Ah, Nàìjíríà ń lé ẹ̀mí òun ni, wọ́n fẹ́ pa òun ni. Kí ló dé tán fi fẹ́ pa ọ́? Ìlú Màídúgùrí tó ń wà, àwọn àbí Àbújá tó ń gbé, wọ́n ti gbé ìkan nínú àwọn ẹ̀gbọ́n òun, wọ́n ti gbé ìkan nínú àwọn aráalé òun, àwọn ajínigbé, ajínipa, pé tó torí ẹ̀ lòun ṣe sá. Wọ́n wá bí ọ́, ṣé ó ṣe jẹ́ ìlú wa nìkan ló ṣe ń sábọ̀? Báwọn ìlú míì, àwọn orílẹ̀-èdè míì wà lẹ́gbẹ̀ẹ́ orílẹ̀-èdè yín tí bẹ́ẹ̀ sì save. Ghana wà ń bẹ́ẹ̀. Bọ́n ṣe ń ronú nìyẹn o. Àwọn tó fẹ́ fún yín ní asylum lọ́hùn, bọ́n ṣe ń ronú nìyẹn. Wọ́n á kọ́kọ́ gbà yín sí camp. Kì í ṣe pé wọ́n ò ní gbà yín sí camp. Ẹlòmíì wọ́n lè ṣe ẹjọ́ ẹ̀ fóṣù 6, ẹlòmíì wọ́n lè ṣe fọ́dún kan, ẹlòmíì ọdún 2. Tán bá tún já ọ kulẹ̀, o tún lè reapply, reappeal. Ẹlòmíì reappeal lẹ́ẹ̀mejì lẹ́yìn ìgbà tó bá ti kọ́kọ́ já kulẹ̀. So ìrìn àjò tí ìwé fi máa ń pẹ́ láti gbàwé fún ẹni tí ò bá gba ọ̀nà tó tọ́ wọ ìlú onílùú, ìrìn àjò yẹn nìyẹn o. Kò dàbí Nàìjíríà. Bẹ́ẹ̀ lómi ìbá dé tí ò bá ní, ẹ mọ̀ pé àwọn òyìnbó tó ń wọlé, àwọn Chinese tó ń wọlé sí Nàìjíríà, àwọn náà ń gba permit. Àwọn náà ní permit nílùú wa a ní. So lọ́rọ̀ kan, wọ́n á gbọ́ story ẹ, wọ́n á yẹ̀ wò bóyá lóòótọ́ ló ń sọ. Wọ́n á dẹ̀ béèrè àwọn document tí wàá fi tì í lẹ́yìn. Ìwọ tó bá sọ wípé àwọn ọlọ́pàá kan ló ń lé ẹ̀mí ẹ̀, bóyá kìnnì kan, wàá provide kìnnì. Ṣe é gbọ́ nípa ọlọ́pàá kan, ọ̀gá ọlọ́pàá tó sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí, bóyá last 2 weeks, tó sọ wípé ìkan nínú àwọn ọmọ Nàìjíríà ní òkè òkun pé òun, ó send message sóhun wípé kóun jọ̀ọ́, káwọn dìídì mọ̀ọ́mọ̀ declare òun wanted. Ó dárúkọ ẹ̀, ó sọ wọ́n ní, à ó ṣe, kí ló dé tó máa ṣe ní ká declare wanted? Àwa ọ̀ ó ṣẹ̀ wá. Ó ní kán declare wanted. Ó wá ní wọ́n wá bí pé kí nìdí. Ó wá sọ wípé ẹ nítorí pé òun fẹ́, òun seek asylum nílùú òyìnbó, pé òun dẹ̀ ti sọ fún wọn lára story tó ń múlẹ̀ wípé kán jọ, pé ọlọ́pàá wọ́n ń lé òun, wọ́n ń lé ẹ̀mí òun nítorí pé òun jẹ́ activist. Ẹ mọ̀ tó mọ̀ activist, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wípé torí pé òun jẹ́ ìkan nínú ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Nàìjíríà, wọ́n wá ń wá, wọ́n ń lépa ẹ̀mí òun.
Ah, àwọn yẹn wá ní ó dáa, kó mú publication tàbí kó mú ìdílẹ̀ tí táwọn fi lè mọ̀. Ta ló gbọ́rọ̀ yẹn lẹ́nu Hundeyin? Hundeyin ló sọ, PRO àwọn ọlọ́pàá, òun ló sọ ní Nàìjíríà. Wọ́n ní akílówádé tó wá ń kó nídìí tó bá ṣàfún alẹ́ rí o nídìí atótónu, case tiẹ̀ ti free. Tó bá ti jẹ́ wípé òun jà fẹ́tọ̀ ọmọnìyàn ni, àwọn yẹn dẹ̀rẹ̀ wọn fẹ́ gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn sétí pé èèyàn kan ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, àwọn ọlọ́pàá wá ń lé kiri. Ó wá ní kán dìídì mọ̀ọ́mọ̀ declare òun wanted, ẹ̀ṣẹ̀ tó ń òṣẹ̀ kan fi kọ́ ń lọ́rùn nìyẹn. Wá tú àṣírí ẹ̀ síta, ṣùgbọ́n kò dárúkọ ẹ̀, kò dárúkọ ẹ̀ bẹ́ẹ̀, ó tú àṣírí ẹ̀ síta. So ara wọn náà máa lé sílé báyìí ní Nàìjíríà, ara wọn náà ń lé bọ̀. So tẹ́ ẹ bá ń béèrè question wípé, ah, ṣe bọ́n láwọn aráàlú òyìnbó yìí, ṣe bọ́n láwọn Germany, àwọn Italy, àwọn France, ṣe bọ́ wọ́n láwọn ń wá àyàn ni? Kí ló dé tán wá ń lé àwọn èèyàn láwọn wá àyàn tó fẹ́ wá ṣiṣẹ́ ní country àwọn? Àwọn tí ò tí ì níwèé, kí ló dé tán kúkú gbà wọ́n sínú system? Wọn kì í gbà àyàn bẹ́yẹn o. Ìwọ tó bá ti gba ọ̀nà ẹ̀bù, torí ẹ̀ ní òtítọ́ ó ṣe ṣì wà láwọn ìlú tá à ń sọ yìí, láì ṣe pé wọ́n gbé ẹ̀sìn lórí. Àwọn ọ̀nà tán bá ń gbà ṣe bí robot náà ṣe máa ń ṣiṣẹ́ ń bì, ọ̀nà tó ń gbà náà ni. Torí ẹ̀, ọjọ́ t accident bá ṣẹlẹ̀ lójú títì ń lu yìí, ẹ̀mí máa ń sùn gan, torí gbogbo wọn oníkálukú ti mọ ìgbà tó yẹ kó gbà, kò ní dúró fún ẹ, torí òun ló lọ́nà, ó mọ ẹni tó lọ́nà ní time yẹn. Ṣùgbọ́n tẹ́ni tí ẹni small mistake bá wà, wàhálà ló máa dálẹ̀. Bí wọ́n ti mọ bí ìgbà tí èèrà tó bá ń tẹ̀léra wọn tán ti mọ̀nà tán ń gbà, bọ́n ṣe máa ń ṣiṣẹ́ ń lu yìí nìyẹn. So òdodo tí wọ́n tán fi ń operate láwọn ìlú òyìnbó yìí kò sí lórí pé à ń ṣẹ̀sìn. Nàìjíríà láti ń fi òdodo ẹlẹ́sìn, láti ń wá òdodo nínú ẹ̀sìn. Àwọn culture, bọ́n ṣe ń ṣe ìhùwàsí wọn, lifestyle wọn, òdodo ló bá dé. So o ò gbọ́dọ̀ mẹ́hẹ̀. Torí ẹ̀ náà ṣe ń lé ọ̀pọ̀lọpọ̀ padà sílé. À ń wá àyàn lóòótọ́, ṣùgbọ́n a fẹ́ káwọn èèyàn fi ọ̀nà gidi gbà á. Meanwhile, àwọn náà tún ń jẹ lára ọ̀nà gidi yẹn, ó wúlò fún wọn gan. So ìyẹn ni. Ìwọ tó dẹ̀ fẹ́ travel, nídìí láti mọ̀ èèyàn lọ títí ń bẹ̀ o, pàápàá jùlọ tó bá jẹ́ pé school ló fẹ́ lọ, tàbí o fẹ́ lọ ṣiṣẹ́, tàbí o kàn fẹ́ visit. Máa bàbá wa kan sọ lánàá lórí ìkànnì pé, "Ah, Bobby, ẹ jọ̀ọ́, ẹ send mi ní invitation, mo fẹ́ wá bá yín." Àti send èèyàn ní invitation ò lè, ṣùgbọ́n kúlẹ̀kúlẹ̀ ẹ̀bẹ̀ ẹ, wọ́n lè deny ẹni tó send ní invitation. Ó dẹ̀ send èèyàn ní invitation yẹn ò mean wípé òun ló máa gbé bùkátà ẹ̀. Ọ̀tọ̀ ní invitation pé kò fẹ́ wá kí mi, ọ̀tọ̀ ní kó tún wá fi document gbà lẹ́gbẹ̀ẹ́ wípé ìwọ ló máa gbé gbogbo bùkátà ẹni tó ń bọ̀ wá kí ẹ. Ọ̀tọ̀ dẹ̀ nìkan tún wá wò wípé òkè tó bá tiẹ̀ sọ pé o fẹ́ gbé bùkátà ẹni tó bọ̀ wá kí ẹ, ṣó tó gbé? Then ọ̀tọ̀ ni wípé ẹni tó ń bọ̀ wá kí ẹ náà, tó bá tiẹ̀ máa gbé gbogbo bùkátà ẹ̀, ṣó náà níṣẹ́ gidi lọ́wọ́? Ṣé ò ní di liability sílùú yìí? So gbogbo kìíní yẹn náà máa ń wò. Àti wípé inú ilé ẹ̀ tó gbà, ṣó ní ààyè tó ṣé room wà tó kù tó lè fi gbàlejò? Ìwọ tó lọ́mọbìnrin mẹ́ta, bóyá tó kó wọn sí room kan, bóyá duplex lẹ̀ ń gbé àbí castle, tẹ́ ẹ̀ wá ní extra room tẹ́ lè fi gbàlejò, wọ́n lè torí ẹ̀ deny ẹni tó ń bọ̀ wá kí ọ, torí kò ní bá yín sùn, kò ní bọ́kọ àtìyàwó sùn nù yàrá, kò sì ní lọ sùn yàrá àwọn ọmọ. Bá a ṣe mọ́ ṣe Nàìjíríà pé ẹ̀yin ọmọ, ó yá, ẹ bọ́ sí pálọ̀ alálejò, wọn ò ní gbà o, wọn kì í gbàrú ẹ̀ ní Nàìjíríà. Àbẹ́yìn tẹ́ ń lo yàrá méjì, tálejò wá kí yín, tí gbogbo yín wá rọ́ sí yàrá kan, àtẹ̀yìn àtàwọn ọmọ àti gbogbo wọn, tẹ́ wá lọ kọ́ àwọn àlejò, wọn ní gbà. Àlejò ọkùnrin àtàlejò obìnrin ò sí ẹ̀ lè jọ gbà wọn papọ̀, ẹ̀ ní yàrá fún wọn lọ́tọ̀ọ̀tọ̀ ní. Ọmọ yín tẹ́ ẹ bí gan, tán bá ti kúrò ní minor, tán ti kọjá 18 years, ẹ ya yàrá fún wọn. So ń tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn o. Ó dáa, ní báyìí má nǹkan náà rèé. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà tá à ń ṣe gbogbo kínní fún ẹ, ẹ jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀. Ṣùgbọ́n mo wo fídíò kan, mo dúpẹ́ lọ́wọ́ Aláàjì má jẹ́ kó dùn mí. Máa yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bú pé bóyá kò níṣẹ́ lọ́wọ́ ni àbí nǹkan kan. Ó sọ àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ play ẹ̀ fún yín, mo fẹ́ play ẹ̀ fún yín.
Ìdájọ́ ọkú fún wa tó kí wọ́n má bàa ní ẹ lọ assassinate, ẹ pàdánù. Lọ́wọ́ á fà á àwárí yẹn kankan tó lè jáde lórí ìyà tí ń jẹ wá lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti lè yé tán lánàá, wọ́n á ní kí wọ́n lọ ra 6,500.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, kíní ni o. Ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Báàgì sìmẹ́ǹtì láàárọ̀, èmi gẹ́gẹ́ mọ́ra 6,500 pẹ̀lú ọ̀kadà tí ó gbé wọnú site.
Immigration officer lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Immigration officer lẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ó ń ké, ó ń ké.
Àbílù táwọn mẹ̀kúnnù bá fi sọ.
Má jẹ́ tí Ẹ má ti jẹ́ ń play lè jẹ́ ń play lè. Àwọn ọmọ Nàìjíríà tún ń bú.
Ọ̀fọ̀bà tó ní mí sẹlẹ́rì bóyá àwọn tó ń bá ìtukọ̀ lù wà láwọn òbí tí wa, àwọn tó ń gbowó oṣù bó náà sì fẹ́ gbáyé báyìí. Bẹ́ẹ̀ bá dé passport office, ṣé bí mi mò ń ṣe passport fáwọn èèyàn, ojoojúmọ́ lè rò pọ̀ lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́.
Àwọn èèyàn ń jápa.
Náà sì rí wàláì orílẹ̀-èdè.
Immigration officer lẹ́ńtẹ̀ ń wò yẹn o, immigration officer.
Àbílù táwọn mẹ̀kúnnù bá fi sunkún tómi ojú wọn bá kánlẹ̀, ọ̀rọ̀ ọlọ́ọ̀ni o. Ẹ béèrè wò, wàláì tàláì, kómi ojú wọn wọ́n tó délẹ̀, Ọlọ́run sì máa gbèjà wọn. Àti ẹ̀gbọ́n àwa tá a lè tọwọ́ bá kò tá a lè ra tó wù wá.
Immigration officer.
Ẹrù táwọn kan gbogbo tẹ́ ẹ bá wa sọ àárín nǹkan kan.
Àárí o.
Ọlọ́run aṣíwájú wa láàárín kankan ẹ láàárín iná, iná ò dúró.
Iná ń bo. Ah, bẹ́ẹ̀ làwọn èèyàn tún ń bú bàbá yìí pé kí ló mú tó ń wa ẹkún mu. Àwọn ọmọ Nàìjíríà náà ni o.
Fi yàtọ̀ sáwọn àwọn tó ti ṣèjọba tẹ́lẹ̀. Nígbà tí ẹ sì fi débẹ̀, alálàánú mẹ̀kúnnù dé, ìyàwó dópin, gbogbo tá a fẹ́ láàrí etí ọ̀fẹ́ yín gan ń gbẹ̀ wọlé tẹ́ ọ̀kan rẹ̀ balẹ̀. Ẹ sì ní kò sí ń tẹ́fù wa ṣe ìyàwó yín náà sọ. Ṣé báyìí ti lọ́rọ̀, ẹ ti lówó tani bá ìṣèjọba tó fẹ́ dà lùrú, tó fẹ́ da gbogbo ẹ̀rú? Ẹ wòye epo, ẹ wòye ráìsì, ẹ wòye gàárì.
Àmọ́ o. Ọ̀rọ̀ máa yí ó gbomijé lójú mi tí ẹ bá rí mi tí mò ń pariwo.
Ọ̀nà ọ̀dà ilé ìfọpo tẹ́ ẹ láàrí, kí lówó rẹ̀ wo orí epo gan tẹ́ ẹ yọ?
Àrí o.
Ẹjọ́, kí lówó rẹ̀ wo orí epo tẹ́ ẹ yọ? Ń tẹ́ ẹ yọ náà ní ìsìn tẹ́ ẹ láàfin rí àti December àti ẹfún àti January, ẹ àárí nǹkan kan. Ọlọ́run, àárí nǹkan kan.
Àrí o.
Ẹ sì rà túbọ̀ tán. Gbogbo àwọn tó ń ṣe gómìnà ìpínlẹ̀ wọn tí ìpínlẹ̀ wọn ò tòrò, púpọ̀ ní wọn náà ò lọ́wọ́ senator, púpọ̀ ní wọn náà lọ́wọ́ mínísítà. Ìlọsíwájú àti ìdàgbà.
Ọ̀rọ̀ rí o.
Listening ears, ẹ tiẹ̀ létí ẹ gbọ́ táwọn mẹ̀kúnnù ń sọ. Ah, oh, ṣé bẹ́ẹ̀ gan ọ̀mọ̀ pẹ́ débi tẹ́ ẹ wà yìí? Ẹ wo iye owó tí mo hà á lójúmọ́ nígbà tó bá oh, torí tó lọ ẹ̀ẹ́dẹ̀ níbẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo tẹ́ ẹ bá ṣe kẹ́hìn tí jọ́ tá a mú báírò tá a kó gbogbo tá a fáyé ṣe tá a máa sọ ẹnu wa yóò ní rojọ́ mọ́ ẹ̀ torí bẹ́ẹ̀ ló bá rojọ́ ẹnu ọ̀pàrọ̀. Ẹni tí ọjọ́ tí ó kù ìkọba tó ṣẹ̀dá.
It is so painful. Ó ní agbára. Ó ní agbára o. Ẹ mọ̀ wulẹ̀ sunkún sórí ibẹ̀ hàn. Tá a bá ń pariwo, tá à ń pariwo, ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o, pé àwa kan wà tó jẹ́ wípé ó máa ń dùn wá pé báwo ni Nàìjíríà ṣe wá dà báyìí, ibo la ti kan kínní, ibo la rìn dé, ìkóríta wo la rìn dé tá a ti kan kínní tó wá fi di wípé tá a bá ṣe give away ọ̀pọ̀lọpọ̀ ibi. Ẹ wo orú ìyá tó pè lánàá, wọ́n ti send message sí mi lẹ́nìí sìn pé àwọn ò jẹun fọ́jọ́ 2. Lóòótọ́ story yẹn ó ṣòro láti gbàgbọ́, ṣùgbọ́n Ọlọ́run mọ ikùn, ó mọnú, ó mọ ohun tó pamọ́ lójú gbogbo àwọn ẹ̀dá. Wọ́n wá send message sí mi lẹ́nìí, àwọn ti jẹun o, àwọn dúpẹ́ o, ebi ò ní pa wá o, ebi ò ní pa gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí náà. Torí ẹ̀ máa ń sọ pé àánú la fi ń ranra wa lọ́wọ́. Àwa yìí ṣe Tinubu, kò sí tó kàn wá, kò yẹ ká dá sọ̀rọ̀ èèyàn fún èèyàn kankan lówó àbí nǹkan kan pé torí pé Nàìjíríà ò dáa àwa ń ṣe give away, kò yẹ ká ṣe. Àwa ò ṣe give away torí pé à ń ṣe kinní kankan bí o. A ṣe give away torí pé a fẹ́ fi kó èrò jọ o.
Ṣùgbọ́n à ń ṣe give away nítorí wípé àwa náà fẹ́ ṣe ìrànlọ́wọ́ ní time tí nǹkan le ní Nàìjíríà yìí. Ṣùgbọ́n àwọn aráàlú òyìnbó tó yẹ kán ṣe ìrànlọ́wọ́, àwọn náà ti kọ̀yìn sí yín. Ìjọba yín kọ̀yìn sí yín, gbogbo àwọn tẹ́ ẹ nílùú òyìnbó kọ̀yìn sí yín. Torí ẹ̀ làwa náà ṣe gbé program yìí kalẹ̀, ká yanjú gbogbo kíní nítùbí nùbí, ká mọ́ kọ̀yìn síra wa, káwa náà ṣe wọ̀nba. Tó bá jẹ́ wípé kọ́ọ̀pù ni ìjọba fi ń bomi fún yín mu, àwa fẹ́ máa fi ọwọ́ sórí sínú omi, ká máa fi tọ́ sí yín lẹ́nu títí tí kọ́ọ̀pù ìjọba ó fi ready, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ti para rẹ̀ kó tó di pé n ti ń dúró dè gan-an ó jiná. Torí ẹ̀ ló jẹ́ káwa máa ṣe léyìí tá à ń ṣe yìí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ appreciate ẹ̀, ẹ wo dídí ọkùnrin bá lé ilé tó ń wa ẹkún mu, ẹni tí sì ń sunkún símú, ẹ tí ń sunkún símú, tí ń sunkún símú, ọjọ́ kan ń bọ̀, ikún ó pàpà jáde. Tó bá ní ó kàn ọ́ ní ìsìn, ikún ó jáde. Bí ó jáde níkun, yóò jáde ń kẹ̀lẹ̀bẹ̀, yóò jáde ń kẹ̀lẹ̀bẹ̀. So ẹ jẹ́ ká fi àánú máa ranra wa lọ́wọ́ ní báyìí. Ẹ jẹ́ ká lọ sínú, bó ti ẹ̀ jẹ́ pàtì ẹ̀ tí èrò tí pọ̀, àmọ́ bóyá àwọn èèyàn ò tí ì ti ṣọ́ọ̀ṣì dé ni, bóyá wọn sì mọ̀ tó ti la ṣe ní kẹ́ máa bá wa pín. Ẹ jẹ́ ká máa wọlé lọ sínú yàrá give away wa báyìí. Ẹ lè wá make a request nsìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti gba tọ́rọ́kọ́bọ̀ tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún àwọn tí ò tí ì gbà láàyè. Ẹ jọ̀ọ́, nǹkan wá expensive, nǹkan gara. Ẹlòmíì báyé ń sọ̀rọ̀ lóòótọ́ yìí, àwọn story pé mi ò tí ì jẹun ní ọjọ́ 2 yẹn, ó lè ṣe díẹ̀ létí wa o, ṣùgbọ́n ó ṣe díẹ̀, ó true o, ó true o. Jẹ́ ń wò bóyá bàbá wa ṣì wà lórí ètò. Àwọn èèyàn tá à ń dúró dè kan wọlé náà tí wọlé, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn supporters wa náà ń wò wá. Jẹ́ ń gbé ẹni Ọlọ́run ò pa wọlé. Bàbá wa Musiliu dà? Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ yẹn àbọ̀n sí ń bẹ̀? Jẹ́ ń wò bóyá mo lè pè wọ́n lórí ẹ̀rọ, torí la ṣe ní káwọn náà dúró, kó má sì jẹ́ pé fóònù wọn náà tún ti kú, torí kò sí ná Nàìjíríà, kò sí nǹkan kan. Kí láti wá ṣe sí báyìí? Èèyàn kan ò sì lè dàrú ẹrù Nàìjíríà. Ó ìyá wa láwọn ti rí account number wa. Ìyá wa kan tó wà ní US náà tún fẹ́ fún wa lówó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o pé a ti ẹ̀ pè yín, ẹ̀ ń dá wa lóhùn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní US, torí kò easy o. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti fi igi gún, lẹ ti sọ pé ẹ fẹ́ bá ọmọ Nàìjíríà kankan ní nǹkan kan ṣe pọ̀ mọ́. Ẹ jẹ́ n wò bóyá mo lè gbé bàbá yìí wọlé tí ń pè wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹ máa make request, ẹ máa make request o. Please lock my lock, okay, look my side. Ẹ máa make request ni. Ó yá o, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, àwọn ti wà lórí ètò, wọ́n wà lórí ètò. Ẹ jẹ́ ń gbé yín wọlé, ẹ mọ̀ wulẹ̀, ẹ máa gbé yín wọlé mẹ́rin. Look your side. Àwọn kan ń ṣe mistake kan lórí ìkànnì yìí. Ṣé ẹ mọ bó ṣe ń make request fídíò ni? Àwọn èèyàn ò mọ bó ṣe ń make request fún fídíò. Èmi kọ́ ni màá look side yín o. Ṣé ẹ̀yin nìkan lẹ wà lórí ibi tí màá fi look side yín? Ẹ̀yin nìkan kọ́. Mi ò rí bàbá yìí mọ́ o. Ẹ̀yin nìkan kọ́. Ẹni tó bá make request ni mo máa rí. Ẹ̀yin ní kẹ́ ẹ make request. Alájà Súnbọ̀, mo ti rí yín ń farapamọ́. Àwọn ìyá wa nù aláwọn tó ń ràn wá lọ́wọ́ lórí ètò yìí, wọ́n máa ń sápamọ́ ni, àní mọ̀pọ́n wà lórí ètò. Ọlọ́run ní jẹ́ àṣàṣìṣe. Mi ò mọ̀ rí à kí ló ṣẹlẹ̀. Jẹ́ ń pè wọ́n. Mi ò rí wọn gbé wọlé o, n ò tí ì rí wọn gbé wọlé ń bí o. Ń bọ̀ ẹ̀yin èèyàn mi, bàbá rí wọn gbé wọlé lórí Facebook, á gbé wọn wọlé lórí kínní. Irọ́ ní Facebook ń palẹ̀ ní irọ́ pé àní rí wọn gbé wọlé yẹn, àbá irọ́ ni. Mi ò rí yín gbé wọlé o.
Hello sir, mo wà ń bẹ̀.
Mi ò rí yín gbé wọlé. Ṣé ẹ lè send the request?
Hello sir, mo wà ń bẹ̀ sir.
Ṣé ẹ lè send the request láti bẹ̀ yẹn?
Ok, ṣé látòrí WhatsApp?
WhatsApp kọ́ o, látòrí Facebook ẹ make request fún mi, ò rí option.
Okay, sir, okay, sir.
Ṣé ń follow page ṣá?
Bẹ́ẹ̀ ni, mo follow, mo wà mẹ́ pẹ̀lú yín.
New page ni o, ẹ wà ń bẹ̀, ṣùgbọ́n ṣé ń follow abẹ́ kan wá wo program?
Ẹ mo follow.
Ẹ follow kálẹ̀ follow ni màá rí yín gbé wọlé. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí mistake tọ́pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn. Látòrí old page lẹ ti ń wọlé síbí, lẹ ti ń tẹ̀ ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ní láti follow page yìí. Ìyẹn ò ṣeé ṣe mọ́ lálẹ́ yìí o. N ta lè ṣe ń sìn ni wípé ẹ ṣe fídíò látòrí ibi kí n jẹ́ káwọn èèyàn rí yín lé. Mistake tọ́pọ̀lọpọ̀ ń ṣe nìyẹn, torí mo máa ń ṣe àkíní lórí other page. Ẹ kàn máa click, ẹ máa wò ó látòrí other page. Àní kẹ́ follow ẹni tó ẹni láti follow gbogbo ẹ. Ṣe ti rí mistake tẹ́ ń ṣe ń sìn? Mo dẹ̀ mo ń tẹnu mọ́ fẹ́yìn èèyàn yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé mi ò rí yín gbé wọlé, mi ò rí yín gbé wọlé, ẹ ní láti follow page yìí. Kò ń ṣe torí pé ń follow other page wa tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, torí pé mo share lórí other page, ẹ kàn tẹ link yẹn, ẹ kàn ń wò ó lọ ni, lẹ́ ń comment lọ. Ìyẹn ò dẹ̀ lè ràn wá lọ́wọ́. Ẹ follow page yẹn ni màá tó rí yín gbé wọlé. Ó ti ẹ̀ dá, mi ò ní gba call lálẹ́, èmi ló fi pay. Ó yá, ẹ jẹ́ á ṣe fídíò lórí bíi. Ẹ jẹ́ n request fún fídíò. Hello?
Hello, sir.
Mo ti ń request fún fídíò bẹ́ẹ̀, ẹ accept ẹ.
Okay, sir.
Ẹ̀yin dá ẹ̀hẹ́n, ṣó clear díẹ̀ ṣá? Ó dà, bàbá wa nu o. Ẹ̀yin ti lé, ẹ bá kí àwọn ará lé. Ẹ bá kí àwọn ará lé. Àárí yín dáadáa o. Ṣé wọ́n bá yín gbé kámẹ́rà ìdání ni?
Hello, sir. Ọ̀ gbé èmi náà mo gbé dání, sir.
Ẹ jẹ́ kán bá yín gbé dání.
Ṣé rí báyìí, sir?
Mo rí yín, a rí yín, ó dáa.
A kú dédé àsìkò yìí.
Ẹ káàbọ̀.
Yìí sir. Yes, sir. Ẹ ṣé gan, sir o. Gbogbo ẹ̀yin wa, ẹ ṣé gan. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run tó bá bàbá bùkún fún yín o.
Àmín, àmín.
Ẹ ọ̀gbẹ́ni Bobby, gbogbo ìgbà, gbogbo ìgbà, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
Ìkorò kò ní jẹ́ tiyín o.
Àmín.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ó dáa, bàbá wa, kí ló fa orúkọ tẹ́ ń jẹ́ ẹni Ọlọ́run ò pa? Gbogbo wa náà ni Ọlọ́run ò pa. Kí ló dé tí àbórúkọ tí wọ́n sọ yín nìyẹn? Ẹ gbé kámẹ́rà yẹn sẹ́yìn, súnmọ́ wájú díẹ̀ ká lè rí yín dáadáa. Ẹ̀hẹ́n.
Rárá sir. Orúkọ mi ni Sọ́líù Muslim. Muslim dín lórúkọ tó sọ mí gbà. Ní 2000 ní ẹ̀rọ Ọlọ́run pa wáyé nígbà tí mọ́tò kọlù mi látẹ̀yìn ní mọ́tò yẹn gba one way lọ́nà Àpápá.
Ah, ẹsẹ̀ ẹ̀yin sì ń fẹsẹ̀ rìn lọ.
Fẹsẹ̀ rìn lọ, kódà mi ì sí láàrin ọ̀nà rárá. Mi ì sí láti gbà yẹn ni mi ti lè lo ẹsẹ̀ mi mọ́. Láti ibẹ̀ ni wọ́n ti gbé mi tí mo fi dèrò hospital, tí mo fi lò bí oṣù 4 5 ní Gbóbì nígbà yẹn.
Ok, so gbàtẹ́ẹ̀dẹ̀ padà dé, ẹsẹ̀ yẹn kò ṣe tí wàá ń fi rìn?
Dèní mi ì lè fi rìn o. Mo ṣe exercise láwọn àkókò kan, ṣùgbọ́n nígbà tí ò sówó lọ́mì mọ́ nígbà yẹn, mò ń lè logi, mò ń sógi bọ̀. Tí nígbà tó dé pé àwọn physiotherapy yẹn tí ò sówó lọ́mì mọ́ tí mo lè fi tọ́jú ara mi, láti ìgbà yẹn ni mi ti lè ṣe, mi ì lè gbé mọ́ lẹ́yìn pé kí n kúrò lórí bẹ́ẹ̀dì kí n sì bọ́ sórí wheelchair mi.
Ó dà, ẹlẹ́ mọ́tò yín kan tọ́lọ́run tún pèsè fún yín pé ẹ gbà kí wọ́n fìdí yín rẹ omi, ẹ gbà kan dá yín gúnlẹ̀, ẹ tún lọ wọ́ọ̀kì ẹ̀. Bó o lẹ ṣe ṣe bó àwọn fídíò yẹn náà, wọ́n fi hàn àwọn èèyàn o, àwọn fídíò kan tẹ́ ẹ send sí mi.
Mo wọ́ọ̀kẹ́ nítorí wípé nígbà tí mo rí wípé mo fẹ́ gbìyànjú láti má sọ pé n tọrọ, òun ni mo ṣe ṣe mọ́tò yẹn. Mọ́tò tí mo ní tẹ́lẹ̀, bí mo ṣe convert ẹ̀ nìyẹn.
Ẹ convert gbogbo ohun tó yẹ kẹ́ ẹ máa fẹsẹ̀ tẹ̀ sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kódà àbúrò mi welder, kò ń ṣe bá gbé lọ sí factory kankan. Àbúrò mi welder lájọ jókòó pé báwo la ṣe fẹ́ ṣe kiri tí mo fẹ́ wà tó fi máa wúlò fún mi. A sì work ẹ̀ bẹ́ẹ̀. A dì kan mọ́ throttle, adè kan mọ́ bírèkì, ṣùgbọ́n mi ì lè láǹfààní láti lè wa manual. Automatic nìkan ni mo lè wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n wá ń lò láti sọ pé bóyá kí n máa fi wá jíjẹ mímu. Ṣùgbọ́n nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní yẹn, àwọn èèyàn tí n bá gbé àwọn èèyàn lọ́jọ́ kan, mo lọ sóṣòdì, mò ń bọ̀ wá, àwọn èèyàn bọ́ọ̀lù ẹnu mọ́tò mi.
Torí kí ni?
Nígbà tí mo ṣe dúró tí wọ́n wọlé, bí wọ́n ṣe wọlé báyìí, tí obìnrin yẹn rí àwọn bí mo ṣe fi ń wa mọ́tò mi tí mú fún rárá, wọ́n ṣe bọ́lẹ̀ nìyẹn.
Kíkẹ́ ẹ mọ́ kó bá wọn.
Àwọn ọkùnrin méjì péré, bẹ́ẹ̀ ni, àwọn ọkùnrin méjì péré ló wọnú mọ́tò yẹn láti gbà yẹn tí mo ti Wà lọ.
Èló lẹ wá pa lọ́jọ́ yẹn?
Bàbá, gbogbo tí mo pa lájẹ́ ẹ̀gá ọ̀káwé epo sà.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ mi ò fẹ́ ká pẹ́ lórí ètò yìí torí mo kàn fẹ́ fi yín hàn fún àwọn olólùfẹ́ wa ni. Kì í ṣe pa wá fi yín tọrọ owó, ṣùgbọ́n àánú là ń tọrọ fún pé kọ́lọ̀ ń ṣàánú ẹni tí ó lápá méjì lẹ́sẹ̀ méjì gan-an, àwọn gan-an wọ́n ń tọrọ àánú. À ń bèlè ẹni tí ó jẹ́ wípé Ọlọ́run tún dá, torí ẹni Ọlọ́run dá nìyí, ó ti yé wa báyìí. Ìyàwó yín náà tẹ wá ní wọ́n tún ń sáré kiri tọ́lọ́run lò fún yín, kí lẹ ló tún ṣe wọ́n?
Ní ìjẹ́ẹ̀dógún Sunday náà ni dédé níjẹ̀ẹ́dógún ni wọ́n pè mí pé kò lè rìn mọ́, pé láti gbà yẹn ṣálá ẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ ló ṣẹ́ láti tó. Àsìkò táwa wà ní tí wàá wọ́ọ̀sì tó, kódà wíṣà tí mo fi ń jókòó sà, wíṣà yẹn ti já. Méjì ni mo máa ń ra wíṣà tẹ́lẹ̀.
Wíṣà ti já.
Wíṣà mi já, jókòó lé lórí báyìí nísìn, wàhálà àti jẹ àti mu nísìn. Níbẹ̀ náà ni owó ilé náà ló di pé wọ́n ti fún wa ní ìwé ká kúrò nílé.
Ìwé ilé, ṣé wọ́n tẹ̀ fún yín? Ṣé ìwé yẹn wà níbẹ̀ yẹn?
Ó wà nínú kiri tí mo send sí yín.
Tí ó wà ní àsìkò ní àpàrọwọ́ ká yín bẹ̀ wọ́n?
Ó yẹ ẹ bá mi wo báàgì, ẹ bá mi wo ibẹ̀, ẹ bá mi wo kíní mi báyìí, ó yẹ kó wà mẹ́.
Torí mo fẹ́ kí àwọn olólùfẹ́ wa, àwọn alá àtọ́lọ́hún fi wá tì tá a tún fi wá ti ra wa, mo fẹ́ kán rí so that gbogbo bó bá ṣe ń lọ lọ́kàn wọn, wọ́n á lè sọ specifically pé, ah, máàlù tẹ gbé wá, ṣé ń ṣe pé tún ń sunkún mẹ́ẹ̀? Ẹ má wulẹ̀ sunkún. So mo rántí ọjọ́ tá a send owó kan sí yín, mo kàn rántí pé máa nǹkan máa wà lórí ìkànnì yìí tá à ń pè ní ẹni Ọlọ́run pa, 8,500 àbí nǹkan kan kọ́ la ṣẹ́ sí, tí mo léèyàn kan, ìyá wa Dúpẹ́ láti US, àmì láti UK, wọ́n fún yín ní £5 àṣẹ sí 89. Ẹ send àwọn videos kan sí mi tẹ́ ń ké báyìí pé ok, ìwé tán fi lé yín kúrò nílé rèé, àbí tán fi ní kẹ́ kúrò nílé lọ́jọ́ wo ni?
Wọ́n fẹ́ tún lè ṣe ni.
Ọjọ́ wo náà ní kẹ́ kúrò nílé? Ọjọ́ wo náà fún yín dà?
31 March 2024.
Ó dáa, Ọlọ́run ó ṣàánú wa. Kí ni mo tún fẹ́ béèrè o? Ó dáa, ẹ jẹ́ n fi fídíò. Kí lẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà ṣe fún yín?
Bàbá, ìrànlọ́wọ́ ni mo fẹ́. Ìrànlọ́wọ́ tí mo sì fẹ́, mi ì fẹ́ tún máa tún tọrọ lọ́dún yìí tí màá máa tọrọ lọ́dún tó ń bọ̀. N tó wà lórí ẹ̀mí mi gan sìn bá kúrò ń bí tó ní gbogbo ìgbà tí mo fi ń ṣe iṣẹ́ tí mo ní mò ń ṣe, tí mò ń ṣe kíní yẹn, mo ní ilẹ̀ kọ́tà kékeré kan tí mo ń develop díẹ̀díẹ̀, tí n bá ti lọ, tí n bá ti dé, tó ń ṣẹ́kù tí mo ń gbé síbẹ̀. Ṣùgbọ́n ó ti wá délé ń tẹ̀dì láti gbẹ. Bó bá jẹ́ pé yàrá kan àbí méjì ní bá rí ṣe ń bẹ̀, tí ó fún mi ní ìṣó, tí ó fún mi ní slate, tó tí kí n tiẹ̀ máa lọ bẹ̀, kó jẹ́ pé permanent ni máa wà mẹ́kọ̀ọ́, ní jẹ́ pé lọ́dọọdún tí mo máa tọrọ. Ohun tí mo fẹ́.
Ohun tẹ́ ẹ fẹ́ nù. Ẹ tí ẹ béèrè ẹsẹ̀ ìyàwó yín bò wá ní ṣé wọ́n ń tọ́jú ẹ̀ sí?
À ń tọ́jú ẹ̀.
Ó dáa, ó dáa. Ẹ mọ̀kè, ẹ mọ̀kè, ẹ jẹ́ ẹ mọ̀kè. Á sọ̀rọ̀ ní ẹ̀yìn ìtàgé, ṣó ti yé yín báwọn? Á sọ̀rọ̀ lẹ́yìn ìtàgé. Ọlọ́run ó ṣàánú wa, ẹ yóò ṣàánú wa. Ẹ ọmọ Nàìjíríà dáadáa, Yóò dáa fún yín o, ẹ má bínú sí mi, yẹn ń tan náà yìí padà kẹ́ ẹ lè rójú mi. N ó mọ gbé àwọn èèyàn wọlé, mo kàn fẹ́ kẹ́ ẹ fi yẹn sí inú memory yín ni. Kì í ṣe pé bóyá àdìdì wá gba time ara wa. Ẹ jẹ́ à lọ straight. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, àwọn èèyàn ti sá lọ, wọ́n ti rí àwọn èèyàn ti rí àwọn tó ní ìdí gangan. Fún tá à ń sọ fún yín lélẹ́yìí pé tẹ́ bá gbọ́ tẹ̀lómìn, ẹ máa sá, ẹ máa sá lọ. Àwọn èèyàn ti ráwọn tó ní ìdí, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, nǹkan ní ká fowó yẹn ṣe láfi ṣe. Èèyàn 10 la fẹ́ fún ní nǹkan. Ẹsẹ̀ ìyàwó wọn rèé, ẹ̀ ń paná ìkẹ́ lè rí ìyàwó wọn tó ń gbọ́, tó ń lọ, tó ń bọ̀ láti gbọ́ bùkátà wọn. Èmi mo ní kọ́ mọ́ sójú wọn, ẹsẹ̀ ìyàwó wọn nìyẹn. Òun náà nù ṣe ti rí báwọn, àwọn nìyẹn, ẹsẹ̀ ìyàwó wọn nìyẹn. Ẹ jẹ́ n wá fi ibi tí wọ́n ti wà lórí kinní gangan hàn yín kẹ́ ẹ lè rí fídíò wọn wípé kì í ṣe pà ń parọ́ o. Àwọn nìyẹn o. Wíṣe àwọn tó jẹ́ ẹsẹ̀ wọn ló tún ti já báyìí. So ìyẹn ni ení tere èjì tere tá a fi sọ wípé ká máa fàánú ṣe fúnra wa. Ilé yìí tẹ̀ ń wò yìí, ilé tán rent ni o, tán ti fún wọn ní ìwé pé kán kúrò nílé. Àwọn nu wo àwọn gangan nìyẹn. Ìwọ̀nba tọ́lọ́run bá ran ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́, tó bá rìn mí náà lọ́wọ́, èmi náà ó ṣe ń bẹ̀, wọ́n ó dá sí tọ́lọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ lórí ìkànnì yìí, àwa ò gbé bùkátà kankan léèyàn kankan lórí, léèyàn kankan lọ́rùn. A gbé bùkátà kankan léèyàn kankan ní ọrùn rárá rárá rárá. Ìwọ̀nba tí oníkálukú bá lè ṣe ní tere èjì tere, á jọ rànra wa lọ́wọ́ ni. Ó dáa, ẹ já wa mọ́ lọ sínú program. Mo mọ̀ pé ẹ̀yin tèmi tẹ́ ń wò mí, ẹ̀yin alábàáṣe wa, ẹ̀yin tí Ọlọ́run fi àánú mi sí lọ́kàn. N ò mọ arákùnrin rí níbì kankan o, n ò bá wọn pàdé rí, n ò rí wọn rí. Orí program yìí náà ní ni a ti jọ pàdé, ṣùgbọ́n wọn sì dọ́dọ̀ mi wá tọrọ owó rí. Mo kàn wo nínú ìgbà kan tá a ti fún wọn lówó, mo kàn wo picture wọn, mo rí pé ní orí wheelchair náà wà. Kí ló dé? Ẹnujọ́ mẹ́ta yìí lọ́kàn mi tí wọ́n á lọ sọ́dọ̀ wọn pé owó tíyà wa tó fún wa UK yẹn, àwọn ni mo máa kó fún. Mo sì mọ̀ ọ́n mọ̀, mi ò tún wá ṣe lẹ́yìn, mi ò ṣe lẹ́yìn, mi ò ṣe nínú WhatsApp, mo ṣe lórí Facebook kí gbogbo ayé lè rí. Ọjọ́ yẹn náà wá kékeré. Ah, jẹ́ n fi fídíò yẹn hàn yín, ó gbomi lójú mi. Wọ́n kékeré wípé mi ò mọ tí 8,009 yẹn ṣe nú ayé àwọn ọmọ ní 8,009, kí ló fẹ́ ṣe? Wọ́n kékeré wípé kì í ṣe nǹkan kékeré ló ṣe.
Ojú mi ní ẹni dààmú, ẹni dààmú, ọlọ́pàá wà pẹ̀lú yìí. Èmi ọmọ tó mò ń go through tí rí fún mi nílé láàárọ̀ yìí. Ah, ọkọ mi ò lókè, mo dúpẹ́ lọ́dọ̀ yìí, mo dúpẹ́ lọ́dọ̀ yìí, mo dúpẹ́ lọ́dọ̀ yìí. Ìnira kéré ó tóbi kò ní jẹ́ tí náà. Ẹ ṣe gan, ìdààmú lórí aya, lórí ọmọ, ẹni rí o, ẹni dààmú lórí ara yìí o. Ọlọ́run bá mi dó tì yìí o, ẹni bá mi dó tì yìí o, ẹni dààmú. Ẹ ṣe gan, mo dúpẹ́ sá.
Lórí 8,009 náà dúpẹ́ dúpẹ́ yìí o.
Ẹ ṣeun gan sá, ẹ ṣe gan, mo dúpẹ́ sá. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run bá mi dúpẹ́ fáwọn náà. Ẹ ṣe gan sá, ìnira ó kéré ó tóbi ò ní jẹ́ tí.
Ó nìyẹn o, lórí 8,009 lọ́jọ́ yẹn. Wọ́n lọ́jọ́ yẹn ni wọ́n fáwọn níwèé. Wọ́n láwọn tiẹ̀ ti fẹ́ wò pé káwọn send message sí mi. Tíwọ́ ẹni bá lọ pokùnso tó parẹ́ ẹ̀dànù ń sìn, aláyé ń ṣayé lọ nìyẹn. Then gbogbo ẹ̀yin tẹ̀ ń sáré wá gbà, sáré wá gbà, ṣe rí pé àwọn kan wà nínú àìní gangan tán tún wà nínú ìnira. May God help all of us. Àníkẹ́ Adétóun, ẹ jẹ́ ká máa pèèyàn wọlé. Ní tí mo fẹ́ achieve lórí ẹ̀, mo ti fi achieve. Ọmọwùmí Ọ̀nànúgà Sodiq, ṣé ẹ̀ gbowó lánàá ní? Jẹ́ ń gbé yín wọlé. Ẹ̀hẹ́, àwọn tó ń follow page lélẹ́yìí, a rí wọn, a rí adìn. Network wọn bá da, á gbé wọn wọlé. Ó yá, ní báyìí báyìí, afẹ́fẹ́ èèyàn 10 ní 5,000 tí ìyá wa Adébóyè láti US tán ní ká fún wọn. Mo ti gbé èèyàn kan, mo ti ń gbìyànjú àti gbé èèyàn kan wọlé, ó ti ń sọ adding. Bí network yín bá dáa, network yín dá lálẹ́. Ẹ kálẹ́ o, ẹ fojú yín hàn wá ní pápápá, kò sí àsìkò rárá rárá.
Ẹ kálẹ́ sà.
Ojú yín dà?
Mo ń bọ̀ o, àdínà o, Ilẹ̀ ti ṣú ọ.
Ní òní ká má rojú yín, kẹ tán láńtà á rojú yín lálẹ́ yìí.
Yẹ́rí mi rárá báyìí.
Yín o, tá a bá ti rí yín, á kọ́ tiẹ̀ ni o.
Ọ̀.
Yes.
Ọ̀.
Ó ṣe láńtà.
Ok.
Kẹ lọ wá ó ṣe kínní àlè ẹ̀hẹ́n bólẹ̀ tí wàá rí iná ilé.
Torchlight ni. Ah.
Ẹ kàn gbé sókè, ìdínà ọdọkọ ni kẹ́ ẹ fi sójú yín. Kí lorúkọ yín náà?
Orúkọ mi ni Ọmọ́wùnmí Ọ̀nànúgà Sadiq.
Ṣé òun náà lẹ ń jẹ́ lórí Facebook?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, mo fẹ́ wo bóyá ń follow page yìí ni o, àbẹ́ ẹ wá látòrí other page.
Mo ń follow eléyìí náà o.
Mo fẹ́ wo ni o. Lálẹ́ yìí á jọ tátán síra wa lọ́rùn ni. Tó tọ́ ni, mi ò ní gbà fún èèyàn kankan lálẹ́ yìí bí o bá ti follow page kọ́mọ́ retí. So kí ni ẹ fẹ́ ṣe fún wa, àbí kí ni ẹ fẹ́ ká ṣe fún yín?
Ìrànlọ́wọ́ lèmi náà fẹ́ o. Ìrànlọ́wọ́ aláìléèyàn kankan.
Ẹ léèyàn? Àwọn ọmọ tó wá ń dún bẹ́ẹ̀ ń kọ́, wọn ń ṣèyàn?
Ahẹ́n, àwọn nìkan ni mo ní o. Ìgbésí ayé mi nìyẹn o. Àwọn ìgbésí ayé mi. Àwọn wà níbi tó wà. Wọ́n wà lálàáfíà.
Wọ́n wà dáadáa bí? Kò sí wàhálà nìyẹn, kò sí wàhálà.
Wọ́n wà níbi tó wà lálàáfíà.
So ìrànlọ́wọ́ wo ni ẹ̀ ń fẹ́?
Wọ́n ti ṣeré lọ.
Àwọn ọmọ ti ṣeré lọ.
Àwọn dáàdì wa ṣeré lọ ni.
Ah, látijọ́ wo náà ti ṣeré lọ?
Àwọn ti ṣe díẹ̀.
Wọn sì tí yí kẹ̀kẹ́ padà lé.
Ah, Ọlọ́run á dá sọ́rọ̀ wọn.
Ah, ṣé nǹkan lè lé wọn ta?
Èmi ò léèyàn o.
Ah.
Mi ì léèyàn o.
Lẹ́yìn obìnrin wa yìí nìkan, mò ń wá orúkọ yín ni o. So kí iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Tíṣà ni.
School wo? Ṣé higher institution àbí?
Private school.
Private school. Mo gbọ́ pọ́n sanwó gidi fẹ́yìn teachers ní private school náà.
Ah, everybody tó ń bẹ testify sí wípé àánú Ọlọ́run nìkan ló gbé wa dúró.
Ẹ kí lẹ wá fẹ́ ká ṣe fún yín? Àwọn kan wà tán ní gangan báyìí. Kí ni ẹ fẹ́ fi dá wa lójú? Kí lẹ fẹ́ fi convince wa wípé ẹ nídìí?
Mo nídìí ìrànlọ́wọ́ ni.
Irú ìrànlọ́wọ́ wo?
Ah, ìrànlọ́wọ́ owó ni.
Kí ṣé ẹ tí ì jẹun ni, àbí oúnjẹ ni kò sí, àbí kí gangan ni? Kò sẹ́ni tí ò nídìí mi gan bẹ́ẹ̀ tẹ́ ń wo ìmú nídìí ìrànlọ́wọ́ owó. Kí lẹ fẹ́ ṣe?
Kó fi lọ Kí n fi ṣóúnjẹ fún wọn, kí n fi ṣóúnjẹ fún àwọn ọmọ mi, kí n fi ra oúnjẹ fún wọn.
Ẹ nídìí owó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹ kàn fẹ́ gbówó wa lọ́fẹ̀ẹ́ ni. Ẹni tó bá nídìí owó tó ń dùn àti ẹ wo bàbá tó a gbé wọlé ń sìn báyẹn ń sọ̀rọ̀, wọ́n sọ nǹkan fẹ́, wọ́n sọ kínní èyí ká ní oúnjẹ ni ẹ máa sọ fún wa.
Rárá o, rárá o.
Kò sí ẹ lóúnjẹ ńlẹ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ fẹ́ sọ fún mi pé kò sóúnjẹ táwọn ọmọ yẹn máa jẹ nínú ilé yẹn?
Kò sí ọkàn.
Irọ́ ni.
Wàláì tàláì. Mo fi títóbi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, kò sí nǹkan kan.
Wàláì tàláì tẹ́ ń pè yẹn, àwọn mùsùlùmí ò fi ń ṣeré. Ṣé mùsùlùmí ni yín? Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ fáyà àyà ò máa mú yín lálẹ́ yìí.
Ṣe jìnnà o.
Ẹ́?
Ọkọ tí mo fẹ́ ni Mùsùlùmí.
Ẹ wo iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ wo iṣẹ́.
Èmi náà ti wá ẹ mọ ẹ ṣe rí, ó yẹ kó yé yín náà. Ọkọ tí mo fẹ́ ni Muslim, mi ìdẹ lè ṣe Christian mọ́. Mi ì like láti ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn torí àwọn ọmọ mi.
Ẹ tẹ́ bá ti ń ṣe muslim, ẹ ó yẹ kẹ́ lè fáyà, àbí báwo lẹ́yìn máa ṣe ẹ̀sìn ọkọ yín tẹ̀lé tẹ́ ẹ̀ mọ̀ ọ́n kí tẹ́ ẹ̀ mọ̀ àyà fà?
Fatia, Suratu Fatia ló Ọlọ́run yọ̀ǹda fún mi.
Ó yẹ ká.
Ló yọ̀ǹda. Bisimilahi Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Ọlọ́run yọ yín. Àwa táyì ṣe mùsùlùmí gan-an àmọ́ ó dáa fún yín, ẹ̀yin lẹ́ka ní àkọ́kọ́ tó kọ́ gba 5,000 a kàn fún yín ni o.
Ẹ ṣé gan ni sà.
Tó ẹ jẹ́ mú orúkọ yín lẹ̀.
Ẹ ṣé
Ṣùgbọ́n ẹ tẹ̀lé ẹ follow page mi ò rórúkọ yín nínú àwọn tó ń follow page yìí for real.
Iléeṣẹ́ yín.
Mi ò rórúkọ yín bẹ̀.
Follow. Mo ń follow, kódà mo wà lórí ẹ the first one yẹn tẹ wá ń sọ wípé tó bá ti di ìrọ̀lẹ́ Pé a máa padà wá sí ibi ìbáyìí, mo ń follow ẹ̀.
Facebook tí ò ṣe fún mi ní orúkọ yín bẹ́ẹ̀, ó dáa.
Kọ́ ni mo ti kọ́kọ́.
Account number yín, ṣé orúkọ tẹ́ ń jẹ́ yìí náà ló wà lórí ẹ̀?
Orúkọ mi ni bẹ̀tì ẹ̀, kò ń ṣe Sodiq ló wà ń bẹ̀, orúkọ daddy mi ló wà nù yìí.
Bẹ̀t ṣó Èwo ni orúkọ yín tó wà ń bẹ̀?
Bọ̀ orúkọ mi gangan.
Orúkọ yín wo ló wà ń bẹ̀?
Ọmọ mi, Ọmọládé Ọ̀nànúgà.
Ọmọwùmí Ọmọládé. Ó yẹ pé àkáǹtì yẹn.
020.
020.
98.
98.
61.
61.
66.
66.
3.
Ẹ́?
3 3.
663.
Yes, sir.
0209861663.
Yes, sir. GTB.
GTB àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Ok, èyí lẹni àkọ́kọ́. Ẹ bá dúpẹ́ fún àwọn tí wọ́n fún wa lówó yìí, Mrs Adébóyè, kẹ́dẹ̀ bá ṣàdúrà fún wọn.
Gbogbo tó bá ti ń dáwọ́lé a máa yọrí sí. Àwọn tó wà lókè òkun tó ń fún wa náà, wọn ò ní fi òkú wọn ránṣẹ́ sílé o lágbára Ọlọ́run o. Wọn á máa lọ láyọ̀, á máa bọ̀ láyọ̀ o lágbára Ọlọ́run. Wọn ò ní rí dààmú, wọn ò ní rí wàhálà lórí ọmọ, lórí ẹbí, lórí iṣẹ́ wọn lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni Ọlọ́run á dúró tẹ̀yìn náà, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Àánú Ọlọ́run á máa sọ̀rọ̀ fún gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan.
Àmín, a máa máa ráàánú gbà o. A dúpẹ́ fún ẹ̀yin náà tẹ́ ń wá sórí ìkànnì. Ẹ má wàá gbowó tán kẹ́ ẹ sá lọ o. A dẹ̀ máa lọ wo profile yín kí n tó send owó yìí. Tẹ́ ẹ bá ti bá wa send, a máa lọ.
Ẹ máa rí ẹ̀yin náà ni mo máa bá.
Màá máa wo profile yín sìn lẹ́yìn ìgbà tá bá ti fẹ́ ṣe sending owó yìí. Tẹ́ ẹ bá tí n bá ti rí fídíò wa kankan lórí profile yín tẹ́ ẹ fi gbowó yìí, n ò ní send ẹ o.
Mo ti gbọ́, sà.
Ẹ ṣé, ó dàárọ̀.
Ẹ ṣé, sà.
Ẹlòmíì ká tó ó sì kò èèyàn, ó kéèyàn mẹ́sàn-án báwọn àti rí èèyàn kan tí ìyá wa tẹ́ bá ń wò wá lé. A dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn èèyàn tí ń gbowó yìí o, a ti ń fún wọn o. A fún bàbá wa náà nú ẹ̀, bàbá wa tá a ṣe gba kíní wọn yẹn, tá a wo fídíò wọn, a máa fáwọn náà. Ṣùgbọ́n ẹja mọ́ bá ètò lọ́nà ká tó wá mú ọ̀rọ̀ lé ọ̀rọ̀ tí wọ́n mú ń tún gbìyànjú àti add èèyàn kan. Ta nìyẹn náà? Ń gbìyànjú àti add èèyàn kan. Ọlọ́run jẹ́ ó wọlé. Adéní Ìfọláṣayọ̀, God bless you. Adédàpọ̀ Rẹ̀mílẹ́kún, ìyá mi dáadáa, Ọlọ́run bá ń wò yín. Ọmọwùmí Ọ̀nànúgà Sodiq, òkè àwọn náà ṣe gbowó tó ń sìn. Ẹ jọ̀ọ́, owó kékeré náà gbà ó, torí wọ́n ló tún ṣòro ní ìsìn láti mọ sọ̀rọ̀ pé èèyàn gba give away Nàìjíríà, torí wọ́n ní bọ́ ṣe ń wọlé já ilé wá pọ́ọ̀tù ọbẹ̀ wá owó nǹkan nǹkan, wọ́n ló ní agbára. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí n bring yín up, Adéníkẹ́ Adéọ̀tún, ẹ̀yin náà ni mò ń gbìyànjú àti gbé wọlé lọ́wọ́lọ́wọ́. Ó ń sọ adding. Tí network yín ò bá ti dáa, kẹyà ní connection failed. Jẹ́ n tún gbìyànjú lẹ́ẹ̀kan sí i. Máa gbìyànjú lẹ́ẹ̀kan sí i. Tí connection bá tún ti fail, máa a jẹ́ wípé nǹkan ṣe nù wò. Adébísí Kamorudeen, I'm fine. Wọ́n ní, "How are you?" I'm fine o. Babatunde Michael Adeleye, congratulations to all winners. Bẹ́ẹ̀ náà win lánàá. God bless you for coming and cheering other people's up. Kazeem Adesina, wọ́n ní congratulations. Ó dáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá nídìí owó ni o, ẹ má bínú gbogbo question tí mo ń bi ìyá yẹn. Ó fẹ́ dà pé ohùn mi le lálẹ́ yìí, ohùn mi láti le. A lè afford láti máa pín owó yàlà yòlò fún èèyàn kan tó kàn rò pé bóyá ṣe ni ń rówó ìǹdẹ́ ẹ̀. Àwọn kan wà tán ní ìdẹ́. Oyèdélé Àkànní Gafar, ẹ tẹ̀lé program, ẹ tẹ̀lé page wa, jẹ́ n orúkọ yín. I should bring you up. You should be able to send request. Ah, okay, wọ́n tẹ̀lé wa. Mo ti rí kìíní wọ́n bí. Let me bring you up. Connection failed. Àníkẹ́ Adéọ̀tún, ẹ̀ẹ̀mejì ní connection yẹn ti fail báyìí. Connection yìí ò ní fail o. Ẹ̀hẹ́, èèyàn kan láti tẹ̀ ẹ́ sìn tó gbé wọlé. Ẹ lọ check connection yín tàbí kẹ́ kúrò ní agbègbè ibi tẹ́ wà yẹn. Ta ló ń bá wa sọ̀rọ̀? Ojú yín dà? Kò sásì.
Oyèdélé Gàfárì náà ni.
Mi ò rí yín o.
Ah, ẹ jọ̀ọ́, mo fẹ́ tan torchlight.
Ẹ ṣẹ̀ ń wá torchlight kiri.
Ẹ jọ̀ọ́. Mo fẹ́ tọ́ torchlight.
Ọkùnrin kùnrin, kí lẹ̀ ń wá?
Ojú mi rèé.
Kí lẹ̀ ń wá lórí giveaway? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ó fẹ́ wá gbó, ó fẹ́ fo afa skushi.
Kò rí bẹ́ẹ̀ sá o, site la wà láti bí ọ̀sẹ̀ 2, àríṣẹ́ ṣe mọ́ ni o.
Ó fẹ́ fowó
Mi ò rówó wọkọ̀ padà lé ní o.
Ó dẹ̀ lọ ṣiṣẹ́ site.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wàá rówó ọkọ̀ padà sílé.
Ọ̀sẹ̀ kejì ní láti wà Site. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yíbo mo wà láti bí ọ̀sẹ̀ 2.
Wọ́n sanwó fún yín ni?
Ah, oúnjẹ wọn nílẹ̀ Yíbo tá a wà. Owó ọ̀sẹ̀ kan tí mo ṣe, ìwọ̀nba change tí mo rí, mo send díẹ̀ lé. So àwọn mọ́mì náà, mo send sí wọn. Oúnjẹ dẹ̀bẹ̀dẹ̀ ilé, plate kan ₦800 ní. Gbogbo owó tí fi padà lé nìsín, almost bí ₦20,000 ní fi padà lé láti Onitsha. So gbogbo owó tí mo ní lọ́wọ́ kò ju ₦5,000 lọ. So iṣẹ́ dẹ̀ ti stop.
Ọdún òṣìṣẹ́ ń bẹ̀.
So cement dẹ̀ ti wọ́n, wọ́n ti ń ta cement ní 6,500, ó lé dẹ̀ ló wọ́n lè ra cement kankan mọ́. So kọ̀dẹ̀ sí tí mo fẹ́ ṣe, mo sì gba kámúnù.
Ẹ sọ fún nílé kó fún ẹ lówó kó wà fi padà, kò jù bẹ́ẹ̀ lọ.
Kò rí bẹ́ẹ̀ ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Àti pò ní site yẹn. So mo kàn ń ṣe kíní bí kí n wọ sí ibì kan lónìí, kí n sùn bẹ́ẹ̀. So mo ṣe ń manage ara mi nìyẹn. So kì í ṣe pé kíní kankan.
Irú yín kọ́ la fẹ́ fún lówó.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ ta.
Irọ́, irọ́, irú yín kọ́ For real.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Lóòótọ́ ni, irú yín kọ́ la fẹ́ fún lówó. Ẹ̀yin tẹ́ lọ ṣiṣẹ́ site, tẹ́ ẹ̀ tí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa kúrò ńbẹ̀, ẹ wá irọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀
Ọjọ́ mi, ẹ má bínú, ọjọ́ mi O, ọjọ́ mi, ọjọ́ Kẹlòmíì wọlé, ẹ jọ̀ọ́, kẹlòmíì wọlé.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ ta.
Wọ́n ní, "My Mr. Boy, please, I need money to fill my gas." Kì í ṣe lára 5,000 tèní, ìyá wa dé ní Adéfọláṣayọ̀. Ọjọ́ mi á fún yín lówó tẹ́ fi fill gas yín. Kò ń ṣe lára five. Ah, èmi gan kan mo kàn ràn wá lẹ́nìí ni. Àwọn tó ní ìdí ẹ̀ gangan, àwọn kan wà, wọ́n ń sunkún nínú ilé báyìí tó jẹ́ pé ayé ti sú wọn. Àwọn yẹn gangan ni, kì í ṣe ẹ tiẹ̀ sí ní tẹ́ máa jẹ, tẹ́ máa fi ebi gáàsì lẹ́yìn fẹ́ fill. Ẹ má bínú, ẹ jẹ́ ká wá ẹlòmíì ká ṣe fún ẹni tó nídìí ẹ̀ gangan. Dandan kọ́ ni ká ná gbogbo ẹ̀ tán lálẹ́ yìí lẹ́nìí. Ẹni tó nídìí ẹ̀, tómijé wà lójú ẹ̀ gangan gangan, tó nídìí ẹ̀ gangan, òun ni a máa fún. Ọ̀rọ̀ ti gáàsì tiẹ̀ sì ó sì ṣe àbí ẹ ṣe wọ́n tún send love sí mi. Mo love ẹ̀yin náà, ẹ̀yin ará bíi. Please, I want to add to the money. Amore Amos Adegunjoye, please, I want to add to the money. Jẹ́ n gbé yín wọlé. Wọ́n láwọn fẹ́ fún wa lówó, wọ́n fẹ́ fún wa 10K. Jẹ́ n gbé wọn wọlé. Inú wa ó dùn, ayọ̀ wa ó kún. Network ò gbọ́dọ̀ sí wèrè o. Aláàní iná kan tán ká tó ní mi, tó bá ti jẹ́ pé orí òdodo la ti ń ṣe, ó better kó máa continue, tó dẹ̀ jẹ́ owó kéékèèké, ju ká máa retí millions tí ò sì ní dé bọ̀rọ̀. Ta ni àyà Màníkẹ́ Adétóun? Ẹ má pè mí sórí fóònù o, ẹ má pè mí sórí fóònù. Ẹ jẹ́ n kọ́kọ́ dá Amos, bàbá wa Amos, ẹ jẹ́ n tẹ nọ́mbà tẹ máa pè sí tí fóònù yóò bá lọ. Ah, a fẹ́ fún wa lówó, wọ́n fẹ́ fún wa lówó. Ẹ ní sùúrù o. My attention is needed well. Ẹ yé pa attention mi. Tí Fọláṣayọ̀ bá ti pe attention mi báyìí, mo ti wọlé nù. Ó dáa, ń bọ̀ o. Ẹ ń bá fẹ́ fún wa lówó, orí ìkànnì lẹ́tì fún wa. Àwọn tó láwọn fẹ́ fún wa lánàá, a rí nǹkan kan kó wọlé. A ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá wa Amọ́rẹ̀ Amos, God bless you. Ẹ jẹ́ ń tẹ nọ́mbà síbẹ̀. Orí ìkànnì ẹ ti sọ yìí tẹ́ fẹ́ fún wa, 1564 tí mo gbà 2247376. Ẹ pè sórí nọ́mbà ẹ, mi ò rí yín gbé wọlé. Bàbá wa Amọ́rẹ̀ Amos Ọládùnjoyè, ẹ bá mi pè sórí nọ́mbà ẹ ń sìn, mo ń retí call yín. Ẹ̀yin èèyàn tẹ́ bá sì ẹ̀dà ń bọ̀. Rebecca Akodu, N ò tí ì gba request rẹ ní ìsìn. Ẹ jẹ́ amẹ́lòmíì wọlé náà. Ẹ ní sùúrù, ẹ̀yin tí wá tẹ́ ẹ gbọ́ tá ẹ mọ̀ jẹ́ kára ẹ ṣáà mọ̀ bí ṣe ń lọ. Ẹ jẹ́ ká wá àwọn èèyàn tí táwọn tó fún wa lówó gan bá kọ́kọ́ rí i pé yes, ah, àwọn eléyìí wọ́n sòótọ́ ọ̀rọ̀. Ah, ní gbà fúnra wa lálẹ́ inú ọdún yìí. Ẹ ṣeun ṣeun, you're loved too. Adéníyì Fọláṣayọ̀, you're loved too. Ó yá, mo ń retí pé yín o, bàbá wa mọ́rẹ̀ Salima J Multipurpose. Ah, mo ṣe ń rórúkọ yẹn lálẹ́ yìí ni lórí ìkànnì. God bless you. Ṣé bàbá wa ṣì wà ń bẹ̀ yẹn mọ́ ìlọ o? I will DM now. Okay, God bless you. Amọ́rẹ̀ Amos Ọládùn Joyè, ẹ jẹ́ n kúkú send account number sí yín lọ́wọ́ kan náà. Ká mọ́ gbogbo lọlé olóró. N ò ní dúró kẹ́ DM mi, èmi gan ó DM yín. Ṣé ẹ rí i pé àti ẹ̀ tí ì ná nǹkan kan nínú owó tí ìyá wa fún wa tí mi fi ń wọlé? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó nìyẹn, mo ti send account number yẹn sí yín. Ká mọ bẹ́tò lọ, a mọ̀ retí owó yẹn, wọ́n send ẹ̀ sí wa, torí Ọlọ́run ló fi sí wọn lọ́kàn, wọ́n send ẹ̀ sí wa. Àwọn èèyàn ò pé o, wọ́n pé, wọ́n pé, wọ́n pé, wọ́n pé wọlé o. Àwọn èèyàn ò pé wọlé o. Àjẹpá àwọn èèyàn nídìí owó nìyẹn wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí inú wa ń dùn sí náà rèé o, pé àwọn tí Ọlọ́run fi kẹ́ wa lórí bí ọ̀pọ̀lọpọ̀ wọn, àdúrà wọn ti gbà débi mi ò ní ṣaláìní ohun tó dára. Àníkẹ́ Adé tó ń jẹ́ n tún gbìyànjú àti gbé ọ wọlé lẹ́ẹ̀kan sí i tó ti kúrò níbi tí network yẹn ò ti dáa. Ah, wọ́n ti message mi o, wọ́n ti message mi o. Send the number here. Okay, then send ẹ̀ síbi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ bá wa fún bàbá wa ẹni Ọlọ́run dá lówó, ẹ jọ̀ọ́, ẹ sọ specifically pé ẹ fẹ́ fún bàbá yẹn lówó. Ẹ jọ̀ọ́, wọ́n nídìí ìrànlọ́wọ́ wa ní kíákíá, ní wàrà sísà, wọ́n nídìí ìrànlọ́wọ́ wa. Ìwọ̀nba tá a bá lè ṣe nínú tán sọ yẹn, torí mo mọ̀ wípé Ọlọ́run ló ń báyàn gbé ẹrù. Adé tó ń network ẹ ò lọ, rèṣéǹjì fóònù rẹ kò lọ. Kẹlòmíì tún pè wọlé, kẹlòmíì make request. Mo ti send nọ́mbà yẹn o. Bàbá wa Mọ́rẹ̀ Amos, mo ti rí message yín, mo dẹ̀ ti send ẹ̀ síbí. Àmọ́ retí tẹ́ bá ti ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ gbowó lánàá, jẹ́ ń gbé akódùwọlé, àwọn nìkan náà make request. Tá a bá ti rí request kankan, a máa máa lọlé. Adúpẹ́ pẹ́ sòótọ́, àwọn èèyàn lóòótọ́ nìyẹn o, tí wọ́n ṣe pè wọlé yẹn.
Ọ̀gbẹ́ni Bobby, ẹ kálẹ́ sà.
Ẹ ìyá wa Kódù.
Ẹ kálẹ́ sà, ẹ kú ètò.
Kí mo tẹ̀wé pè náà, tẹ bá ń gbọ́ pé customer dáadáa ni.
Àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Customer dáadáa ni. Ẹ wá gbowó lálẹ́, mo jẹ́rìí yín.
Mo máa gbowó wá gbowó ni o, Bobby, wàláì.
Tara yín, ẹ tara yín. Mi ò fẹ́ fún èmi ò ní owó kan tí máa mú yín ẹ ti wo ẹ rí inú ẹyin ojú mi ni pé mò ń kanra.
Ẹ jọ sà, ẹ jọ, ẹ jọ.
Kí n jọ?
Àwọn nǹkan lára tó nǹkan.
Kí n jọ?
Ẹ jọ.
Ẹ fẹ́ láàánú èèyàn lójú àbí? Ẹ dẹ̀ ní mo mọ̀ pé láàánú.
Ẹ jọ, ẹ má bínú, èmi náà mo ní ìdówó ni.
Ah, ó dáa.
Ọmọ mi, wọ́n ti dá wọn mí school, ó fẹ́ à lọ sí school lọ́la. Ẹni àwọn mọ̀síkà lọ bí bẹ́ẹ̀ principal.
Ẹ kí lẹ sọ?
Mo ní wọ́n lé ọmọ mi ní school ní o, owó school là ń wá.
Kí lẹ sọ? Daddy wọn kọ́?
Wọn ò sí around ni.
Gbóná lọ.
Gbogbo ẹ̀ dàbí nǹkan. Wọ́n wá ṣẹ lọ.
Wọ́n wá lọ.
Wọ́n wá ṣẹ
Ọlọ́run jẹ́ kan rí. Àdúrà láàfún yín lálẹ́ lórúkọ Jésù, wọ́n máa rí iṣẹ́ gidi.
Àmín Jésù, àmín.
Wọ́n máa rí iṣẹ́ gidi.
Àmín, àmín.
Ẹ ṣe, ìyá wa Kódò, ẹ máa bá a pín program lọ.
Ẹ dúró, ẹ má gbé mi, ẹ má jà mí bọ́ọ̀lù, ẹ jọ̀ọ́.
Mi ò já yín bọ̀. Ókè, ẹ sì fẹ́ máa dá sí program. Ìyá wa tó ṣẹ̀dẹ̀, ẹ káàbọ̀. Kí lórúkọ yín?
Mr. Bobby, ẹ ní kí èmi náà send account number, ẹ béèrè account mi.
Ikú lálá.
Ah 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 ah, ìyá ojú yìí kẹ́yìn ní ikú lálá.
Yes sir.
Báwo lára?
Adúpẹ́, ara ti wà ká ń pé.
Ẹ̀yin lákúlówó tẹ tún fún wa padà. Ẹ ló fún wa padà nínú ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú ìtọ́jú gbogbo ilé, ẹ kú ìtọ́jú wa o.
Yóò sì dáa fún yín. Yóò dáa fún yín.
Àmì o, àmì o.
Ara àwọn widow rèé o, àbí ṣé mo bá?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Lẹ́dẹ̀ ń rẹ́rìn-ín yìí, táyọ̀ yín kùn yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́.
Ayọ̀ yóò ní dìbànújẹ́.
A dúpẹ́, àmì, àmì. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa, ẹ kú gbogbo ìgbà wa o. Èmi pè láti wá dúpẹ́ ni, ẹ bá wa fáwọn èèyàn ní nǹkan, ká ní mo ní màá fún yín.
Ọlọ́run tọ́jú gbogbo wa. Ah, God bless you.
Bọ̀ kó sábà.
God bless you.
Ẹ ṣé mà.
God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, mo mọyì yín, mo mọyì yín. Ẹ wà lára àwọn tí mi ò lè fi ṣeré lórí ìkànnì. Ẹ̀yin méjèèjì ni o, ẹ̀yin méjèèjì ni o.
Ẹ ṣé gan-an.
Akódù mi ò lè fi ṣeré láyé láyé lórí ìkànnì.
Ọ̀gbẹ́ni Bobby, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, owó ọmọ owó school ọmọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ ẹ bá wa dá wọn lóhùn o, ẹ dá wọn lóhùn.
Irọ́, mi ò bá kódù lówó lálẹ́ iṣẹ́. Mi ò bá kódù lówó lálẹ́
Lóṣù yìí mo
Máa ké ni máa ké o, máa ké sí yín lọ́rùn.
iṣẹ́.
Ẹ wá kẹ, ẹ wá kẹ, wọ́n máa dá yín lóhùn, wọ́n máa dá yín lóhùn.
Mi ò bá kódù lówó lálẹ́ iṣẹ́. Tí n bá ṣe pé mò ń sọ̀rọ̀, ọjọ́ tí bá máa fún ẹ, á fún ọ. Mi ò fún ọ lówó lálẹ́
Ọ̀ ẹ mọ̀ pé sọ fún mi lánàá ní pé ẹ lè fún náà tó kọ́ rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Èmi náà ni mo tún sọ lẹ́ni, ọ̀la wà ń bẹ̀ o. Àwọn kan ló tún ti ń send owó sí wa, ọ̀la wà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ jọ̀ọ́ ni mo fẹ́.
Má fagídí ti kíní sí mi lọ́rùn o.
Èní Ọlá ní Monday, ẹ jọ̀ọ́.
Ọ̀la wà ń bẹ̀ o, yá wa kú lára. God bless you.
Sir.
Ẹ jọ̀ọ́ sẹ́, ẹ jọ̀ọ́ sẹ́.
Ó yá, wá mọ̀ lọ, wá mọ̀ lọ.
Ah, mo ti pé máa ké o.
Ẹ ṣé jàre.
Ẹ má jẹ́ ń ké sínú láìpẹ́, ẹ jọ̀ọ́.
Èmi máa ṣe fún gbogbo yín lálẹ́ yìí. Máa ṣe fún gbogbo yín. Àwọn tí á ti mọ ẹni tó ní ìdí owó kẹrẹ àti ẹ mọ̀ báwọn kìíní ṣe mọ́ àtẹ̀jẹ́ píìkì ìyá wa Tóyìn Adéyẹmọ náà, Tósìn Adéyẹmọ, wọ́n ní píìkì àwọn kájọ sí i lálẹ́. Ah, couldn't add guest. Ah, mo dẹ̀ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín, mo fẹ́ bá yín sí i lálẹ́ yìí o. Mo mọ̀ káwọn òògùn wọn béèrè owó, wọn lówó lọ́wọ́ ní tiwọn dáadáa. Ah, mo sì ń retí látọ̀dọ̀ bàbá wa o. Akọ́dù wọn kú sẹ́rìn. Mo ṣe fún yín lálẹ́. Ọlá wà ń bẹ̀, ọlá wà ń bẹ̀. Message wa, wọ́n ní kí n send the WhatsApp àbí kí n sọ? You can send WhatsApp number here. Okay. You can send WhatsApp number síbi. Ó ní ilé mọ́ hang ni. Ó yá, ó yá, kẹlòmíì. Ok, ẹlòmíì tún ti make request. Ah, bàbá wa ló make request yìí o. Ẹ fẹ́ dá message wọn sí i. Kí a bá rí yín gbé wọlé. Ah, wọ́n wọlé o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ṣé Nàìjíríà lẹ́wà ni?
Yeah.
Ah, ẹ̀dẹ̀ yẹn fún wa lówó.
Kí ló dé?
Ní Nàìjíríà.
Yeah.
Ah, ló wá ṣeun o. Mo léèyàn, mo léèyàn. Mo máa ń sọ fẹ́yìn aráàlú èbó yìí pé gbogbo èèyàn kọ́ ní kíní Nàìjíríà. Àrójú yín o.
Okay, let me move away.
Okay. Ah, good. A rí díẹ̀ báyìí. Bá àti ẹ̀rí pé ṣe lẹ́fẹ́ fún wa lówó yẹn, a ti rí inú ọkàn wa. How are you, sir?
Yeah, I'm fine, sir. Actually,
Kí ló dé tẹ́ fẹ́ fún wa lówó?
Mo jẹ́ ti send ẹ̀ gan.
Ẹ ti send ẹ̀?
Ẹ.
Ẹ̀ tí mo ṣe fẹ́ send the number pé ó dà, I will still send the number like you requested.
But kò ní di number, kò ní mọ̀, kò ní di WhatsApp number.
Kò need mọ́.
Bẹ́ẹ̀ni.
God bless you. Àwọn wo ni ká fún? Agbé bàbá kan wọlé. Ṣé ká kàn fún yàn ni àbí ká fún bàbá tí iṣẹ́ wa mẹ́rin bàtà gbé bàbá yẹn wọlé?
Ah, mo ti bá mo jẹ́ ayọ̀ bẹ̀rẹ̀ program mi.
God bless you. So báwo ni ká ṣe ṣe owó yẹn?
Actually, èmi náà kì í ṣe wípé kò ṣe pé bóyá Èmi náà wá pé kémi wá gba owó, pé à ń pín owó, but when I see a lot of situation of people, the way they are complaining.
Ẹ gbóhùn sókè, mo fẹ́ gbọ́n tẹ́ ń sọ yẹn, ọ̀rọ̀ yín ò clear dáadáa.
Mo ní èmi náà wá tẹ́tẹ́lẹ̀ ìgbà tí mo ti rí notification mi gbà give away and japa. Ah, ok o, jẹ́ kémi náà wá lọ gba give away o. But ìgbà tí mo wá wà, nítorí mo ti bẹ̀ àti àjọ bẹ̀rẹ̀ program yìí láti 6 o'clock, so ìgbà tí mo wá rí pé ah, eléyìí ò kì í ṣe pé wọ́n fún yàn kan, àwọn tó nídìí nǹkan náà ń béèrè nǹkan bí báyìí o. So tí n bá yẹ gbọ́ yẹn, I don't need it, ṣe understand? So mo wá rí pé ah, kàkà kí èèyàn gba aṣọ lọ́rùn èèyàn kan, ó yẹ kí èèyàn fi kún ni. That's why I send the money. So let me give those people they need it. Àwọn kan wà tán need it lóòótọ́. I know very well. I'm calling from Sango. I know this our area, Olúwa o. So ẹ jọ, let me share to all people.
Ẹ wo ara mi bó ṣe dìde, ẹ wo ara mi bó ṣe dìde. Ọ̀rọ̀ yẹn kọjá ọ̀rọ̀ pé èèyàn lọ church.
His feelings.
I appreciate you so well. Mo inú mi dùn tí n bá rà wọn tí wọ́n mọ ìtumọ̀ ohun tí mò ń ṣe. It's not about just sharing money. Gbogbo wa la need owó, aráàlú òyìnbó gan need owó, but for somebody tó fẹ́ wá gba owó láti change mind ẹ̀ pé no, kàkà tí màá fi gbà, máa fún yàn ni. Wọ́n tí kọ́ lè yín irú àwọn tèmi fẹ́ lélẹ̀. God bless you. The Lord will bless you.
Amen.
Ọlọ́run máa máa gbọ́wọ́ yín sókè. I appreciate you, my brother.
Amen, amen.
I appreciate you so much. The Lord Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè.
Ah, you can see very well now. Àmín.
Ọlọ́run máa gbọ́wọ́ yín sókè. Ṣé ẹ ti wá rí ìdí ẹni tó lòun lọ ṣiṣẹ́ ní ilẹ̀ Ìgbò tí ò rówó padà? Ṣé ìyẹn òun náà nídìí owó o, ṣùgbọ́n kó ọ́zù kó padà sílé.
Kó hustle.
Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n nídìí ẹ̀ gangan, tán nídìí ẹ̀ gangan. Ó náà ṣe dá o, ó send owó sí ìyá ẹ̀, ó ṣe, ṣùgbọ́n kó ìyẹn, àwọn yẹn kọ́ là ń wá. Mo sorry, ó lè dùn brother yẹn díẹ̀, ṣùgbọ́n we need to do what we need to do. Mo dẹ̀ mọ̀ pé àwọn olóòótọ́ tó mọ̀ túmọ̀ tí mò ń ṣe, àyà wa kódù náà, èèyàn gidi ni wọ́n, ṣùgbọ́n mo ní rárá, kì í ṣe lálẹ́ yìí. Àwọn kan wà, àwọn la máa dúró dè tán nídìí owó yẹn gangan, a máa ranjú ni. God bless you, my brother. God bless you. I appreciate you. Ẹ ṣeun gan. Bye, have a great night. Wow, Nigeria, a young guy like that. Ó nìyẹn o. Ẹ wá ní kí n má ṣiṣẹ́ mi déédéé. Ah, àwa háwó báyẹn, bó ṣe èèyàn kan náà ni bá a ṣe máa ẹ ti rí báyẹn. Àwọn tó ń mú jáde àrípè ní wọn. Àwọn tó ń mú owó yẹn jáde, àwa náà ṣiṣẹ́ ṣiṣẹ́ ní gbogbo wa, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ní gbogbo wa pátápátá, àti aráàlú èbó àtàráàlú Nàìjíríà. Èmi náà sì ń fẹ́ káwọn aráàlú òyìnbó ní trust nínú mi wípé táwọn bá fún wa ordinary £10, €10, $10, táwọn bá mú dé ọ̀dọ̀ Bobby, yóò mú dé, yóò fi ṣe nǹkan gidi. Kì í sáwọn tẹ́ fún ní 300K, 500K, wọ́n máa padà dé wípé ẹ ibi tẹ́ ẹ fáwọn náà kò gbọ́ nǹkan kan, nǹkan wọn Nàìjíríà, nǹkan wọn, nǹkan wọn, wọ́n sì ó sì rówó ọ̀fẹ́ nínú owó olówó. Ah, mo wo program kan lórí brother Wasiu ní jọ́wọ́, wọ́n fún ìyá àbèjì yẹn ní owó kan, wọ́n gbalé fún, wọ́n tún kó 350 kan lé lọ́wọ́ kó fi gba ṣọ́ọ̀bù, kó fi ṣe gbogbo ẹ̀. Ó wá lọ gba ṣọ́ọ̀bù ńlá, ó ló fẹ́ máa ta báàgì ráìsì, báàgì ẹ̀wà. Ṣé wọ́n nìkan ló nídìí nǹkan ní gbogbo àgbáyé ni tó yẹ kó rọra bẹ̀rẹ̀, kó tiẹ̀ mọ́ ìgbà ṣọ́ọ̀bù, kó wáyè kan síta, bó ṣàkàrà ló ń dín, bó ṣe pọpọ́ọ̀fù ní, bó ṣe nǹkan kan ni ó ṣe yẹn. Ó tún wá owó lé wá díù tán, ó wá rán landlord pé kí landlord rè bá àwọn tó promise ẹ lówó. Àwọn tó sì promise ẹ lówó, orí wípé tó o bá ṣe dáadáa pẹ̀lú owó tán fún ẹ, tó o bá mú nǹkan jáde ńbẹ̀, o fẹ́ ra pizza, o fẹ́ àwọn èèyàn ní dream o, dream wọn lórí ayé akódù Rebecca àti bátìrì fóònù wọn. Olúwa gba ọpẹ́ wa. Bàbá mi ọ̀rọ̀ gọjígọ̀, ẹ rí i pé principal school ọmọ yín, ó máa fún ọmọ yín ní kinní lọ́la, wọ́n máa fún wọn ní scholarship, wọ́n máa fún ọmọ yín scholarship, ẹ má wulẹ̀ sanwó mọ́. So èèyàn mélòó la rí tí wọ́n gbowó lálẹ́ yìí? Èèyàn méjì, èèyàn méjì péré, èèyàn méjì la rí tá a máa fún lówó lálẹ́ yìí. Alákọ̀ọ́kọ́ ni bàbá wa yẹn, á fún wọn ní 5K nínú owó yẹn. Kò kàn pé a gbé wọn wá sórí ètò, ọ̀tọ̀ nìyẹn. Mo mọ̀ pé àwọn aláàánú wa, wọ́n máa kàn sí mi lórí ọ̀rọ̀ bàbá ẹni Ọlọ́run dá, ẹni Ọlọ́run tún dá. Special kínní ni wọ́n. Ọlọ́run á gba ọpẹ́ wa lórí gbogbo ẹ̀yin tẹ́ bá ní kí n pick yín up. Ṣé ti rí pé kò ń ṣeré, kò ń ṣàwàdà? Màá pick yín up o, màá pick yín up. Mo ti ń pick yín up ń sìn, Esther Tọpẹ́, but you will be able to convince us, be able to convince us wípé yes, you need that money. It's not for play, it's not for one give away mi náà fẹ́ lọ gbà. No, no more. I have to be strict. Nigerians, one has to be strict. One has to be strict. Mo ti ń add yín up. Tí network yín bá dáa, á gbé yín wọlé. As many people that want me to add them, just make a request. I'm gonna add you. I'm gonna add you. God bless you, Amore Amos. God bless you, my brother. Akínwándé Àrínọlá Oyèníkẹ́ Tọ́ńpọ̀, God bless you. Ẹ̀yin gbowó lánàá. God bless you. Àbáyọ̀mí Motúnráyọ̀, pick me, sir. Bobby, please. I'll pick you up. But mi ò lórúkọ rí lórí bí o. No answer from a live video guest. You said I should pick you up. You didn't answer it. Don't make a request again o. Now I'm gonna pick Ayọ̀bámi Motúnráyọ̀. Couldn't add you. You're not following this page, abi? The person you invited needs to download the latest version of the Facebook app to join this live video room. Ṣé ti gbọ́ báyẹn? Ohun tí Facebook sọ nìyẹn. Ayọ̀bámi Motúnráyọ̀. The person you invited needs to download the latest version. Wọ́n ní kẹ́ ẹ lọ download latest version. So a lè add yín lálẹ́. Kẹ́lòmíì tún make request. Old version lẹ́ ń lò. Old version of Facebook lẹ́ ń lò. Esther Tọ́pẹ́, network àbí? Ó dáa, I will still add you up. I'm adding you again. I'm happy for this show. Sammy J, Multipurpose, God bless you. We're happy for you too. God bless you. A fẹ́ káwọn èèyàn, à ń kọ́ra wa lótìtọ́ àtòdodo ni. A fẹ́ káwọn èèyàn ní ìwà òótọ́ àtòdodo. Kò ń ṣe ìwà mo fẹ́ jọ̀fẹ́, mo fẹ́ jọ̀fẹ́. Irọ́. Àwọn aráàlú òyìnbó ń bínú sẹ́yìn ọmọ Nàìjíríà. Ìdí tán ṣe ń tán tẹ́ ẹ̀ ṣe rí nǹkan gbà lọ́wọ́ wọn nìyẹn. A dẹ̀ fẹ́ túbẹ̀ ṣe. A fẹ́ káwọn aráàlú òyìnbó rí yín in another light. Ó ń ṣe pàkan pín owó.
Ẹ kálẹ́ Sà.
Gbogbo àwọn tó ń fún wa lówó ìlú òyìnbó náà ti ń fún wa, àfi brọ́dà wa yìí. Ọlọ́run dẹ̀ ti sọ̀rọ̀ ìlú òyìnbó fáwọn náà nìyẹn pẹ̀lú nǹkan ṣe lálẹ́.
No.
Hello, good evening.
Hello, good evening, sir. Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes, sir. Ẹ kúṣẹ́ sir. Ah, kò sí náà ni o.
A mọ̀ pé Nàìjíríà yìí náà nǹkan ni, but it's good. How are you?
Fine, sir. Fine, sir.
Yeah. You want to give us something?
Sir, no, I'm not giving anything, sir.
You're not giving anything?
Yes, sir. Èmi náà need the owó
Not even a prayer?
No, yes, I can give prayer, sir.
But money you cannot give.
Yes, sir.
Why? Why can't you give us anything?
I need support, sir. That's why I'm calling you.
What kind of support?
I'm doing a garri business, so I need support for my garri business, sir. Ẹ jẹ́ bá mi ṣe náà yẹn, sir.
Like how much?
Bá mi tán láǹpù yẹn.
How much support?
Anything, sir, because mo máa ń gbé, bẹ́ẹ̀ ni, sir.
Anything?
Mo máa ń gbé one bag, then mo máa ń ta. Ẹ jẹ́ bá mi gbé.
No, ah, kì í help ẹni tó bá ti sọ anything. I'm sorry, ó dà pé ẹ̀ṣẹ̀ wá sórí program yìí, èmi ni mo remove ẹ o. We don't help anybody that says anything. There is nothing like anything in the currency of ní bá ní máa fún yín 1,000 sìn, ẹ máa pariwo pé ah, ẹ̀yin lẹ́dẹ̀ ní anything. So ẹni tó bá ti sọ anything lórí program yìí, no, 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 that is the meaning. Mo ti kìlọ̀ fún yín. A níṣẹ́ máa fún wa ní nǹkan, ẹni nothing, ẹlẹ́ẹ̀fún wa anything. A tún ní èlò lẹ́fẹ́ support tẹ́fẹ́, ẹ tún ní anything. Kí ló dé? A máa kọ́ra wa níṣẹ́.
Ẹ bá déwájú Dangote tán bí yín pé kí lẹ need, tẹ ní anything, wọ́n máa lé yín ta ni. Yes, wọ́n máa lé yín síta ni pé no, you don't tell ẹ̀ǹtẹ́ need nǹkan lọ́wọ́ ẹ̀kẹ́ ní anything. Ah, ó mì pé ẹ ṣe assignment yín dáadáa, ẹ mọ̀ ń tẹ́ fẹ́. That's just the meaning. Ẹ bí mi sìn ìwọ ẹ̀yin ẹ̀ kàn bí mi pé Bobby, kí ló need? Máa kólẹ̀ ilẹ̀ akún, máa sọ ilẹ̀ akún. Always guiding ní ìjáwá ìjà ò sí. Wọ́n á ń bí ẹ ní anything, ẹ̀ ń gbé, ok o, mò ń gbé báàgì gàrí o, mi ò tí mo ti gbé kan o, ó kù iye kan báyìí kó ṣe o. Ẹ sọ yẹn wá ní anything. We don't help. There is nothing like anything in the currency in Nigeria. Ayọ̀ bá mi, mo tún ráyọ̀. Bobby, I will not leave you tonight o. Ah, kí ni mo ṣe? You will not leave me. Ha, God will let me leave o, kì í ṣe mi. Ó ní mo tún ti tún yín add what this thing is. Jẹ́ kí n screenshot ẹ̀ kó má dàbí pé Bobby ń ṣe wàyó. Let me screenshot it. Ṣé lè yóò tún screenshot? Only the person you invited needs to download the latest version of the Facebook app to join this live video room. Kí lẹ wá fẹ́ kí n ṣe? No, àá bínú o, ìyá wa Esther Tọ́pẹ́, ìyẹn ti lọ nìyẹn. Àbínú. Àrí ń gbé wọlé, Ayọ̀bámi Motúnráyọ̀, àrí ń gbé wọlé, so kò sí point ń bẹ̀. Ẹ̀yìn èèyàn wa, God will continue to replenish the pocket of the giver. Amen. Owó yẹn ò sá lọ bí kankan, ó wà ní account. Please, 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 ọ̀rọ̀ mi ò yé yín. Ẹni tọ́rọ̀ mi ò bá ti yé, èmi náà mi ò ní listen sí yín ni. Tí ò bá ti séyàn míì mọ́, ọ̀dájú ló bí owó. Àwọn tó ń fún wa lówó yìí wọ́n TK Mutọ́lání Martins, ẹ wà lórí ètò, ẹ̀ ń dọ́gbọ́n wò wá mẹ́ ẹ sá lọ fún mi, no problem. Ta tún ni? Jẹ́ àwọn bóyá mo lè invite èèyàn kan. Ganiu Yakub, wọ́n ń wò wá, wọ́n béèrè owó, ṣùgbọ́n jẹ́ ń bóyá mo lè invite wọn. Bá a ṣe máa máa ṣeré mọ̀ pé àwọn tó fún wa lówó yẹn, wọ́n á mọ̀ pé à ń ṣiṣẹ́ takuntakun. Mi ò mọ bí mo ṣe lè help yín, Ayọ̀bámi Motúnráyọ̀. It's not my fault. You need to come up onto the program, and I've tried to bring you up thrice, three times. Mo lè sọ message tó ń sọ fún yín wípé you need to download new kinní kan on Facebook. Ó ń ṣẹ̀bi mi. It's not my fault. Or you can call on the number if you have the number. I'm not going to put the number there. If you have my number, number tí máa ń lò, mo ti fi síbì kan bẹ̀ yẹn lénìí. You can call in on video. Agbé yín káwọn èèyàn rí. If not, we're gonna call it a day today. Mi ò dọ́gbọ́n wò yín o, I'm watching live ní o. Ẹ sọ̀rọ̀ náà ni ẹ̀yin tẹ́ máa ń dá sí program wa tẹ́lẹ̀. Kí la ṣe fún yín tẹ́ fi sọ̀rọ̀ sí wa mọ́? Ẹ ń bá wa yòdì. Ìyá wa TK Mutọ́lání Martins, God bless you, inú mi dùn. Okay, ẹ má bínú sá, I will need like 10K to add to buy the bag of garri, sir. Okay, 10K yẹn, ọjọ́ mi a máa fún yín. Owó bá ti pọ̀, a máa fún yín. Program talẹ́ yìí kò dé 10K tẹ́ ń béèrè fún. 5K ní wọ́n ní ká fún àwọn èèyàn lálẹ́, èèyàn 10 náà dẹ̀ ní ká fún. A dẹ̀ ní fún yín, a ní fún yín ní orí èèyàn méjì, a ní forí kan ní orí tó yẹ kéèyàn méjì gbà. Àwọn tó fún wa lówó ń wò wá, instruction ni. So ẹni tí request ẹ bá ti kọjá 5K, ọjọ́ mi ọjọ́ rí,